Mobile phone, and then I will run the other broadcast back so that we are not losing any of our platforms. So, what an interesting time to be alive. What an interesting time to be alive. So, those of you that are concerned, báwo ló ṣe máa ṣẹlẹ̀, ìgbà wo ló máa ṣẹlẹ̀, ẹ̀yin má worry ìṣe ìnà Ọlọ́run jàjà lọ́wọ́. Ẹ̀yin ń béèrè pé báwo ló máa ṣẹlẹ̀, báwo ló ṣe fi ṣẹlẹ̀. Ọlọ́run ló ń jàjà ẹ̀ lọ́wọ́. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn. Ọlọ́run ni ó ń ja ìjà ẹ̀ lọ́wọ́. So those of us that are watching will probably realize that we've turned things around. So maybe for the time being, we will probably not be using the YouTube on the streaming. We'll use it on the mobile phone. Excuse me, just for the time being. Once again, mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. It's all right. Let's see how that goes. All right, let's come back here. All right, that's fine. At least, I think for now we will just stick to the mobile phone. It doesn't look like my streaming doesn't want to work on the StreamYard or whatever it is. So we just leave it for now and use the mobile phone, and that way people can still enjoy the program. So bá ṣe ń sọ lọ, èèyàn kan ní, I see flame, heavy fire started from the NNPC in Lagos." Okay, all right, no problem. Àlàáfíà ni bàbá wa, kò séwu rárá. Àlàáfíà ni bàbá wa. Oh my God. We already in Yorùbá nation. But nítorí pé àwọn èèyàn sì ń rí i pé Nigerian tó bá ń sọ̀rọ̀ lágbàáyé, wọ́n ní Nigerian government, Nigerian government, Nigerian government. Kí lẹ̀ ń kánjú fẹ́ má kánjú. Ẹni tó ń gbéyàwó bọ̀ wá bá òun ni ó ń garùn ẹ ní láti kánjú. It's an interesting time to be alive. The only thing is, àwọn tó máa shock jù òun làwọn tí wọ́n gbàgbọ́. Kò ń ṣe pé wọ́n ní continue pẹ̀lú wa lórí nation yẹn. Ok, kí lẹ mí pé kò sí sound?
Kílẹ̀ nǹkan jù fẹ́ má kánjú.
Irọ́, bí alátọ̀dọ̀ yín ni kò ti sí sound o. Ẹ̀hàn pé Nàìjíríà oríṣiríṣi ni, so the sound is okay. A lot is going to happen before 2023. Ẹ̀yin ní kẹ́kọ̀ọ́ wà vigilant, ẹ̀yin tẹ́ wà nílé, be very, very vigilant. Unknown gunmen took down the Nnewi local government headquarters. So much would happen before 2023. A lot is going to happen before 2023. Ẹni tí tó bá ṣì wà in doubt pé 2023 máa wáyé, it's up to them. It's not up to me, because èmi mọ̀ pé 2023 ò ní wáyé. Èmi kọ́ ni mò ń sọ bẹ́ẹ̀. N tí Ọlọ́run ọba ń sọ nìyẹn. But ẹ ní láti believe Koiki Media, ẹ dẹ̀ ní láti believe all the self-determination media. Ẹ má believe wa, kò nǹkan ṣe dandan kẹ́ believe wa. Àtẹ̀fẹ́ kẹ́ believe wa, àfẹ́ jẹ́ kẹ́ believe wa pé kò ní sí 2023. Bí nǹkan ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó máa difficult for 2023 to come up. The whole security of Nigeria is not even up to 1 million, and they are going to deal with kàtẹ́sọ́ pé àwọn Haúsá ò fi lọ, which I know that the Hausa wants to go as well from the video or the audio we played yesterday. There is indication that Hausa gangan náà fẹ́ lọ, ó ti sú wọn because wọ́n ń pa wọ́n lójoojúmọ́, wọ́n pa wọ́n, pa wọ́n, pa wọ́n. So àwọn náà ti ń gbọ́, àwọn náà ti ń sọ̀rọ̀ sókè. So bí wọ́n ṣe fẹ́ arrest, ẹ fún mi ní percentage gbogbo ọmọ Yorùbá àti Igbo tó wà ní Nàìjíríà. Ẹ give me the figure roughly. Ẹ fún mi ní figure. We have 200 million Nigerians, right? So what is the percentage of the Igbo and the Yoruba in that Nigeria? Kí ni percentage wa?
Ẹ sọ̀rọ̀ ní ẹ̀yin tẹ́ ń wò wá. Ṣé between the two, 60 million, 80 million, 100 million? Just Igbo and the Yorubas ni mò ń sọ o. Ẹ má worry nípa àwọn other ethnic groups, àwọn yẹn kékèké kékèké láwọn, àwọn yẹn ò pọ̀ rárá. We are a lot of ethnic groups, but I'm talking about the two major ones. If we add them together, 50, ó máa ju 50 million. So ẹ sọ fún mi nísìnyí pé Igbo àti Yorùbá tó wà nílẹ̀, tó wà nínú Nàìjíríà nísìnyí, 50 million. Èèyàn kan ní 140 million. Okay, alright. Ìjà yẹn máa dùn gan. Ìjà ẹ̀mí ni o, kò ń ṣe ìjà máa yìnbọn para wa. Ẹ má worry nípa yẹn. Yorùbá is 70 million. So Igbo ńkọ́? Okay, somebody say what I'm seeing here is that many will die in 2023. Okay. 130 million. One, so let's put it at 150 million. 150 million of Igbo and Yoruba. Now, ẹ wá bá mi tún gé kù. Nínú 150 million yẹn, 150 million is what I'm using now as the high mark. Ẹ gbọ́ mi dáadáa o, 150 million. Nínú 150 million yẹn, mélòó ló fẹ́ kí wọ́n break up between the Igbo and the Yoruba? Roughly, we have 150 million. We have 150 million Igbo and Yoruba in Nigeria. Ẹ má tún mú nọ́mbà kankan wá. How many of us do you think wants to go? Nínú one, no, 150 million là ń lò. Ẹ má mix it together. À ń lo 150 million between the Igbo and Yoruba. Nínú 150 million yẹn, mélòó lẹ́yìn rò pé ó fẹ́ lọ? Tá a bá put it together. Okay, èèyàn kan sọ pé 80 million. All right. So that means ṣé ká lo 80 million. So that means pé 80 million of between the 150 million. Ṣé ẹ agree pẹ̀lú ẹ, ṣé ká lo 80 million? Àbí ẹ tún fẹ́ increase ẹ̀ sókè, àbí ẹ fẹ́ increase, àbí ẹ fẹ́ decrease ẹ̀? Àti ní 150 million. So nínú 150 million yẹn, mélòó lẹ feel pé ó fẹ́ kúrò nínú Nàìjíríà lọ́mọ Ìgbò? Kò ń ṣàwọn tá wà níta, àwọn tó wà nílé ni mò ń sọ o. Èèyàn kan ní 100 million wants to go. Èèyàn kan ní 70 million. Ìyá wa kan ní 80%. So give and take, a sọ pé 100 million. Bó ṣe fẹ́ pa gbogbo 100 million yẹn, òun la fẹ́ rí ní 2023. Bí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ṣe fẹ́ arrest gbogbo 100 million yẹn, ìyẹn kù sí wa lọ́wọ́ ní 2023. Ah, Ọlọ́run ọba o, e go sweet. Ẹ má bínú ẹ̀ tẹ́ wà lórí YouTube, you just have to manage the way it is, using the mobile phone. So because I'm tó ṣe streaming lórí YouTube until I'm able to sort out whatever the problem is. But for now, we just continue using, we're not going to use the stream for now. I'm going to be using the mobile phone. I'm bad tí wàá lo phone tó ní, anyway, it doesn't matter anyway, at least kò buff lórí phone. So for now, I'm going to be using the mobile phone láti máa stream. Ó dà pé YouTube yẹn nìkan ló ń fún wa ní problem. The Facebook is not bad. How many people have signed the petition? Ẹ máa lọ sign ẹ̀, ẹ má béèrè pa many people. Okay, èèyàn kan ní kí n má máa sọ bẹ́ẹ̀ mọ́. Uncle mi kan pè mí lánàá, ó ní kí yé máa sọ pé kẹ́ lọ máa sign. I don't have an idea myself. What's the reason tó ṣe yọ kúrò? My impression and my intention or my own will have been we should leave it like that so that people can see the number and then a lè máa jẹ́ ká sáré rẹpẹtẹ. But I don't make that decision. So left to me, I would have loved it left there. Káwọn èèyàn máa rí. Ṣe rí, kò sí nǹkan kan tó ń jẹ́ Nigerian government mọ́. A ti agree nísìnyí pé 100 million Yoruba and Igbo are ready to die for 2023 not to exist. Kò ń ṣe Kóìkí nìkan, ẹ ń rò pé Kóìkí nìkan ni. So a ti agree pé we have 150 million between Igbo and Yoruba. 100 million of us don't want Nigeria anymore. How Nigerian government with 1 million security will arrest, kill that 100 million? Ó kù sí wa lọ́wọ́ àti Elédùmarè in 2023. So Ah, ṣé ká ṣojú òpó? We have two numbers. The second number, a lot of you don't know it, but I'll prefer that second number than the first one. Eléyìí tí mo fẹ́ pè, òun ní kẹ́ pè sí. Ìyẹn wà much better, ìyẹn wà much quicker láti gbọ́ra wa yé. Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn? So àbí nǹkan tí mo sọ yé yín? So second number yìí, òun ní kẹ́ pè sí. Ah, ṣé mo charge?
Açılıyor.
Ẹ̀hẹ́.
Bluetooth bağlandı.
Àbọ̀rọ̀ mi ò yé yín nísìn? So nọ́mbà tẹ máa pè sí, òun ní +44
Bluetooth bağlandı.
74.
Pè sí òun ní plus
Ah, ìrẹ́, má bínú.
Bluetooth bağlandı.
Ẹ má bínú, mo tún ẹ má kó fóònù yẹn ni mo tún òun mo fi ń gbọ́, mo fi ń play YouTube, lèmi náà fi ń monitor ẹ̀. So for now, I'm gonna be using the mobile phone for the streaming on YouTube. I'm not gonna stress myself. I'm just gonna leave it like that until I'm able to resolve whatever the problem we're having. I've done everything that is meant to be done, but whatever it is, YouTube is just giving us a lot of hiccups. So we're going to be using the mobile phone. At least there will not be all this buffering. So +44 74 04 40 59 17. Màá pe nọ́mbà yẹn jáde again: +44 74 04 40 59 17. How Nigerian government is going to stop 100 million people in 2023? Òun la fẹ́ wò nísìn. 2023 máa wà interesting gan. Ẹni tó bá ṣáà ní family nílé, ẹ ṣáà sọ fún ọ kó má jáde rárá tó bá ti ń di time yẹn. Ẹ make sure pé wọ́n ní enough oúnjẹ nílé. Torí Ọlọ́run fẹ́ arrest a lot of politicians. Kò ń ṣe mi ni, Ọlọ́run ló máa arrest wọn. +44. Okay, we have our first caller, and then I'm gonna go straight to the caller. Hello, caller, go ahead. I can hear you loud and clear.
Hello, Bọ̀dá Koiki. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káàsán.
À ń gbọ́ yín sir. Ẹ káàárọ̀ lọ́dọ̀ yín, ẹ káàsán lọ́dọ̀ tí
Àwọn ẹni tó believe gbogbo message tẹ́ ti ń give látọjọ́ ọjọ́ yìí ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ṣẹ́rí, àwọn ẹni tó yìí wà in that disbelief mindset, ọ̀rọ̀ wọn dàbí ẹni tó order package ni. Ṣé ti yé yín?
Yeah.
Ẹ mọ̀ téèyàn bá order package, tẹ́ ń track package yín lórí FedEx app, àbí tẹ́ ń track ẹ̀ pẹ̀lú tracking number lórí computer or whatever device téèyàn bá track ẹ̀.
Ṣáàjẹ́ ní ní báwo lẹ ṣe mọ̀ pé mo ẹni
Ṣé wàá máa track package tẹ́ pé wọ́n ti sọ fún yín pé package yín máa dé?
Ẹni sùúrù, alàgbà mi, báwo lẹ ẹni sùúrù, báwo lẹ ṣe mọ̀ pé mò ń expect package tí mò ń track? Báwo lẹ ṣe mọ̀? Ṣáàjẹ́ ni yín ni? Ṣé kò ní ṣe pé ẹ ti ń lo jùjú?
Àwọn ẹni tó wà ní location 9, èèyàn need láti fọ́ gbogbo ẹyin fún wọn kó tó rí nǹkan tó wà nínú ẹyin because wọn lè analyse anything.
Mo rí bẹ́ẹ̀, gbọ́ mi, Azeez.
So mo ń try láti paint table yẹn dáadáa fún wọn kó bá lè understand very well. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó order package ní tó ń dúró de package tó tí on the 28 dé, tó yẹ kí package dé, kẹwàá kẹ́niyẹn wá check app, kí app wá sọ fẹ́niyẹn pé package is delayed, ní pé package ò dé mọ́ ní on the 28. Lédè yẹn pé wọ́n dẹ̀ ti sọ lórí app ń pé wọ́n máa deliver package, but nísìnyí ẹ̀ wá mọ time tí package máa deliver mọ́. Nǹkan tó máa ṣẹlẹ̀ sí Nàìjíríà nìyẹn. Ó ti gunpowder wọn, ó ti ń cook, ó ti ń cook, pressure yẹn ti wà ń bẹ̀, ó ti wà ń bẹ̀. Ọjọ́ tí kinní yẹn máa blow, òun l'anybody ò mọ̀. Òun ni mò ń sọ pé ọjọ́ tí package yẹn máa dé, òun l'anybody ò mọ̀. But package yẹn, before 2023, package yẹn máa dé, but ọjọ́ tó máa dé yẹn gangan gangan gangan, òun l'anybody ò mọ̀. Ẹni akọ̀dédé sílẹ̀kùn, ẹni akọ̀dédé sílẹ̀kùn láàárọ̀ ọjọ́ kan ni akọ̀dédé bá package lẹ́nu ọ̀nà ni. Ah, ta ló gbé package mi wá? Ọjọ́ ìgbà wo ni package mi dé? Time wo ni ọ̀hún tiẹ̀ jẹ́ kí n mọ̀ pé package mi ti dé? Torí orí mobile app ní app yẹn sọ pé package will be delivered, but ọkọ̀ sọ pé it will be delivered ní àbó ọkọ̀ sọ pé delay. Ìgbà tó ti yá, wọ́n tún sọ pé it will be delivered. Out of nowhere, ọkọ̀ déédéé dé pé package is delivered. Ẹ ọdún ìgbà yẹn ní gbogbo wàhálà tó máa ṣẹlẹ̀, gbogbo rògbòdìyàn tó ti ń kùkù, everybody àkọ́kọ́ déédéé jí láàárọ̀ ọjọ́ kan ní àfi gbò àlọ́ máa gbọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Wọn ò dẹ̀ lè escape ẹ̀ because during that time, anybody ò plan anything wípé ọ̀nà wo làwọn máa gbà escape. Àwọn ẹlòmíì gan-an tó ń sọ pé ẹ anything bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹnu kí n sá lọ sí Ghana ni, àbí kí n sá lọ sí another African country.
Bra Koiki, have you ever ever think pé how many people ní Nàìjíríà of today ló ní international ECOWAS passport? ECOWAS passport, useless passport, the green passport rádaràda wọn tó tiẹ̀ ń gbójúlé. Èèyàn mélòó ló ní passport yẹn as at today? I can bet you pé, Bra Koiki, I can bet you pé at least 20 to 30 million of Nigerians don't have a passport. Níbo ló máa gbà? Ṣé ìlú wo ló máa lọ láì ní passport lọ́wọ́ as a refugee? So nǹkan tó máa before ìlú yẹn, everybody will be trapped inside because wọn lọ́nà tó máa fi jáde. Ṣé àwọn bàbá tó, ṣé àwọn ẹni tó wà ní oko, àwọn tó wà lóko nínú tó ń gbé nínú oko tó yẹ pé àti rí 30, àti rí ₦3,000 lọ́jọ́ kan, wọ́n máa need láti ṣe iṣẹ́ at least nothing less than 8 to 9 hours of job láti rí ₦3,000. Ṣé àwọn ló fẹ́ lọ gba passport ₦50,000? I'm telling you, mo ti jókòó, mo ṣe statistics yẹn pé how many people have an international passport in Nigeria of today, from Yoruba to Igbo to the Hausa? Èèyàn mélòó ló ní international passport? And I can bet you pé according to my statistics, at least 30,000, 30 million, at least up to 30 million of Nigerians don't have an international passport. Wọn tiẹ̀ mọ nǹkan tó ń tiẹ̀ ń jẹ́ international passport, because wọ́n máa sọ pé kí n mo fẹ́ gba passport fún ẹ̀ ń bo, mo fẹ́ máa travel lọ, mi ì lọ sẹ́niwẹ̀, kí mo fẹ́ lọ ṣe ìbí báyìí náà mo wá, kí mi ì lọ sí nǹkan kan, kí mi ì lọ ṣe nǹkan kan, kí mo fẹ́ lọ ṣe. Ìlú yìí l'Amẹ́ríkà ń bí, tó bá bí ọmọ báyìí, bó ṣe ń bí ọmọ, at least by the time tọmọ yẹn máa fi pé 5 years old, ó ti ní international passport yẹn lọ́wọ́. And I don't know about United Kingdom, but I am 100% positive pé in United Kingdom it will be almost the same. Pé bó ṣe ń bí ọmọ báyìí wọ́n ti ń craft international passport ẹ̀ ready fún.
Okay. Ọ̀dà.
And people are not thinking on that direction o. So èèyàn púpọ̀, gbogbo kínní yìí ó máa ṣẹlẹ̀. But báwo làwọn àwọn Yorùbá mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn daddy mi, àwọn àǹtí mi, àwọn ìyá mi, báwo ló ṣe máa rórí jáde kúrò tí gbogbo wàhálà yìí bá bẹ̀rẹ̀ tán? Nǹkan tó fà á tó yẹ pé mo fi ń sọ fún wọn pé àwọn èèyàn ti ń kìlọ̀ fún yín, ẹ̀ fẹ́ gbọ́. Ó ní ọ̀rẹ́ mi kan, ojoojúmọ́ lèmi àti ẹ̀ máa ń jà. Mo sọ fún pé lọ gba international passport yẹ, lọ get international passport yẹ. Tó bá nídìí owó, màá send owó fún ẹ kó lọ fi get international passport. Tó gbẹ, ó máa ń ké ẹ̀ kí mo fẹ́ fi international passport ṣe. Ṣe international passport là ń sọ sí ni o rí gbogbo wàhálà tó ń ṣe, gbogbo hunger tó wà ní mo yìí máa sanwó school fees ọmọ, mo yìí máa ṣe lé, mo yìí máa ṣe lé. Ṣe international passport ló wá kù fún mi sí? Mo ní à o ṣe, èmi ń sọ fún ẹ, èmi mọ reason, because before you can go to any other country as at today, even though gan tí gbogbo yín bá wà nínú West Africa kan náà, you still need some form of identification to identify yourself. Tí gbogbo rògbòdìyàn ní Nàìjíríà yìí bá dé tán. Bọ̀dá Koiki, thank you for all the things that you are doing.
Thank you so much.
Àwa tá a dẹ̀ ń ṣe underground analysis, àwa náà ń ṣe underground analysis wa lórí laptop wa. Ẹ ṣé gan.
Thank you so much. That is the first caller. 100 million people wants to leave. How are you going to hold them back is the question I'm asking tonight. Go and sign the petition and then prepare our mind that we, the Yorubas, have left Nigeria, and likewise the Biafrans. Báwo ni government ṣe fẹ́ hold 100 million people and force them? Ṣé security Nigeria ló máa pin wọn down mọ́lẹ̀? Because already we are seeing crisis in the southeast where the military are back doing a lot of collateral damage, killing people. Wọ́n sì máa wá sí southwest o, kẹ́ máa gbáradì. Bó ṣe ń pa wọ́n nílẹ̀ Ìgbò, Nigerian Army náà sì ń bọ̀ nísàlẹ̀. So my question is, are we going to sit back? 100 million people wants to go. How do you stop it? Báwo la ṣe fẹ́ stop it? Nígbà tí gbogbo rìdìrìdì bá ṣẹlẹ̀, báwo ni Nigerian government ṣe fẹ́ stop it? Ìbéèrè ni o. Hello caller, go ahead.
Koiki.
À ń gbọ́ yín.
Ẹ káàsán bàbá, adẹ̀kú, akú oríire, akú àṣeyọrí àdúrà 24 hours and prayer and praise.
Adúpẹ́ fọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́. You are giving us hope. Adẹ̀dúpẹ́ pé a ti fẹ́ délẹ̀ lérí.
Adúpẹ́ fọlọ́run.
Àánú àwọn ọmọ Yorùbá tọkọ̀ wà ní north, àánú wọn ló ń ṣe mí. Etí wọn ti di, iyè wọn ti rá. I don't blame them. I don't blame them. Ṣé gbogbo nǹkan tó wá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, to say the truth, wọ́n kàn sì ń sọ wípé, "Ah, ẹ jẹ́ ká try ẹ̀. It's a game, it's a game, it's a game." Game ni game. Game yẹn kò dẹ̀ lè work fún wọn mọ́. Nàìjíríà ti kú tipẹ́tipẹ́. And I've told my family as well pé kọ́ máa ẹ má rìn rédèrèdè òṣì kan, ẹ má rìnrìn ẹlẹ́yà, ẹ just stay in your room jẹ́jẹ́. Tẹ bá ti gbọ́ gbàgbó, just stay in your room, right? Ẹ má máa, because the situation happen in Nigeria now, ó yẹ kó máa jí àwọn ọpọlọ àwọn èèyàn pé, ah, ó dàbí pé nǹkan tó ṣẹlẹ̀ náà tì í ìjọba lọ dúró sí Nàìjíríà, ó máa dọ́dọ̀ yín o, ó máa dọ́dọ̀ yín. But nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé we really thank God, we appreciate God that we are about to get to the freedom. No, we are already at the freedom land, and wọn ò ní fẹ́ ní kọ́kọ́ ṣàwátì lágbára Ọlọ́run.
Àmín, àmín.
That's my contribution, sir.
Àmín. Thank you so much.
Ẹ ṣé gan.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa all over the world. Thank you, my brother Jacob Stephen, ọmọ àtàtà Yorùbá. Ẹ má bínú tí n bá dárúkọ gbogbo yín náà ni mo appreciate. Like I said, for now, we'll probably be using the mobile phone for the YouTube until we're able to resolve, if I have to go and switch another, maybe OBS, but I have to go and understand it. In tí yàn bá ti ń lò ló mọ̀. For me to go and start a different software, it might take some time, and I can download it, but it might take some time for me to get the hang of it. Bí ṣe ní idea XSplit yẹn. So, but we're going to use the mobile phone. I'm sure there's no buffering on the mobile phone. It's going smoothly. That's about it. Ẹ̀yin náà lè pè. Let's look at this analysis. 100 million between the Igbo, or the people that call themselves Biafra, and the Yorubas wants to leave Nigeria. How is the government going to hold them back before 2023? A ti agree pé 150 million is shared between the numbers of Yorubas and Igbo in Nigeria today, right? Because our majority. So the question is, báwo ni government ṣe fẹ́ hold the nínú 150 yẹn? Àwa agree pé 50 million between Yorùbá and Igbo, àwọn ò fi lọ, wọ́n fi wà ní Nàìjíríà. What about the remaining 100 million? How do you convince them on what they believe? Because nobody can convince me now to say, "Koiki, ọmọ nǹkan aláìkẹjàre, má dá wọn lóhùn, jẹ́ nǹkan fún ẹ ní $10 million." These guys have the money to do so. Ah, jẹ́ ká ara lé fún ẹ ní London kó máa gbádùn ayé ẹ̀, má sọ̀rọ̀ Yorùbá. Kò lè, ìyẹn ò lè ṣẹ́rí gbogbo yẹn. Stage yẹn ti kọjá nísìn. Ó mo prefer kí ebi máa pa mí lójoojúmọ́ nínú Yorùbá nation tá à ń ṣe, torí pé èmi mọ̀ pé a ti wà nínú Yorùbá nation already. Hello caller, ẹgbọ́n sókè, orúkọ yín. Tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ má worry, ẹ kàn lè sọ location mi tẹ́ ti ń pè, kò sẹ́ni tó máa mú anybody sí. Ẹ má máa bẹ̀rù pé ẹ bá forúkọ wálẹ̀, bá forúkọ wálẹ̀, ìyẹn kankan lè ṣe kankan fẹ́ anybody. Ẹgbọ́n sókè.
Ìlú Èkó làwa ti ń pè, Mr. Koiki.
Ẹ jẹ́ mo jẹ́rìí ẹ̀yin beautiful sister mi, mo rí kan náà ọwọ́ yín gan ṣe ló eléyìí tẹ. Ẹní sùúrù, ẹní sùúrù, ẹní sùúrù, a máa jọ sọ náà ni mo ní eléyìí tẹ kùn sójú yìí, ṣé makeup artist ní yàbí? Iṣẹ́ máa pọ̀ rẹpẹtẹ fún yín, wàláì. Ṣe rí tourism tó máa wà nílẹ̀ Yorùbá, ẹ máa gbà. Ṣe rí ẹ̀yin kọ́ lè máa ṣiṣẹ́ yẹn, àwọn ìlú míì ló máa wá gba work employment. Báwa náà ṣe ń lọ káàkiri, ta ló ń ṣọmọ ọ̀dọ̀, bó ṣe máa rí nìyẹn. Ẹgbọ́n sókè, ẹja gbọ́ látọ̀dọ̀ yín. Àmín.
Ibi táwa wà yìí, àdúgbò táwa wà yìí, àwa mọ̀ pé àwọn Fúlàní tí wọ́n ti jọba. Because ìjọ mi, ẹ máa rí àwọn Fúlàní, in fact àwọn Yorùbá tó jẹ́ àgbèrò, wọ́n máa jọwọ́ sókè tuálè fáwọn Fúlàní. Ládùúgbò táwa yìí, tẹ bá rí wọn káàkiri.
Ẹ má sọ àdúgbò yẹn o, bọ̀ ẹ kàn máa sọ̀rọ̀ lọ. Ẹ má sọ orúkọ àdúgbò yẹn, ẹ má kàn sọ̀rọ̀ lọ ni mò ń gbọ́ yín.
Èmi náà mọ̀ ọ́. Èmi tí máa ń follow program tí mo, èmi gan mo ti sign petition, mo ti sign fún ìyá mi, mo ti sign fún gbogbo family mi tán already.
Very good.
Torí mo mọ̀ tó ń lọ, kọ́lọ́n kó ṣàánú wa, kó gbà wá lọ́wọ́ àwọn people, because what they are planning is just too much.
Very good. Àmín.
And we are facing a lot. Even we that we are business people, our business are down.
I can imagine.
It is no light, nothing. The bill they are bringing is too high for us. You In fact, owó dẹ́kẹ̀rẹ́ ṣèbọ́jà tá a bá rírà ní ₦1, tá a bá tà ní ₦1 20 kobo, òun la máa la rí gain. Ṣùgbọ́n gain yẹn náà, á sanwó shop, á sanwó local government, á sanwó epo, á sanwó iná. So àwa mọ̀ pé yes, ìlú yìí ó ti tó àkókò tọ́lọ́run ti ní òkè o, ìpínyà ti dé. Káwọn ènìyàn wá jọ kán dìde, kán jẹ́ kí kínní yìí. Èmi o, ládùúgbò tèmi tí mi ti bá wà, kò sí nǹkan tí mo bá ṣe ju ó yá, ẹgbà, ó yá, ẹ sáìn, ẹ jọ̀ọ́, ẹ bá mi tọwọ́ bọ̀ kínní, ẹ bá mi wò ó. Ó dẹ̀ ṣe máa rí lágbára Ọlọ́run.
Àmín.
Ọlọ́run adé bàbá mi fún bàbá Akíntóyè, á fún wọn lẹ́mìí gígùn àtàlàáfíà ara. Ojoojúmọ́ lèmi gbádùn, lèmi ń gbàdúrà fún wọn pé kọ́lọ́run fún wọn lẹ́mìí gígùn.
Àmín.
Àtẹ̀yìn náà, àní fi ń ṣàwátì lágbára Ọlọ́run. Èmi ò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tún bá mi sọ fáwọn èèyàn wa kán sign ẹ o, kọ́dún yìí tó parí, ká lè bọ́ lóyún wàhálà yìí àti ìdààmú yìí. Ó ti pọ̀ ju àwa young youth, àwa youth náà là ń sọ̀rọ̀ dájú obìnrin, torí wàhálà pọ̀ o, wàhálà yìí pọ̀ o. Kọ́lọ́run ṣàánú wa ni.
Àmín.
Ẹ ṣé sà.
Wow. Thank you so much. Ẹ ṣé gan ni, my very beautiful sister. And mo rí bẹ́ẹ̀ bàbá àròpọ̀ rẹ Yorùbá Kingdom TV, my very big. A jọ máa ṣe program kan láìpẹ́, a sì ń ṣe analysis ẹ̀ nísàlẹ̀ ni, ó máa wáyé láìpẹ́ yìí. Dr. Aliyu máa wà pẹ̀lú wa. Ó máa wà very very fantastic níjọ́ Saturday ní 8 o'clock. Ẹ má lọ bí kankan, kẹyà tètè ra data tó pọ̀. Ẹ̀yin sister wa tẹ wà nílé. Ṣe ríru sister wa tó pè tán, ẹ̀yin tẹ́ ń pè sórí the other number yẹn, nọ́mbà tá fẹ́ kẹ́ pè sí. Ṣe rí ta bá ń ṣètò, ta bá ti ní nọ́mbà kan ní kẹ́ pè sí, ìyẹn ní kẹ́ try kẹ́ pè sí. Ara ń ta fẹ́ ká máa gbọ́ ni. Ṣe rí Nàìjíríà nẹ́ẹ̀sì yẹn, jẹ́ ká fi sílẹ̀. Ẹ̀gbọ́n mi tẹ́ ń pè lórí nọ́mbà yẹn, ẹ̀ follow program nìyẹn. Tẹ́ bá ń follow program, ẹ ní pè sórí nọ́mbà, ẹ máa kọ́ tẹ̀mọ̀ nígbè, because eléyìí wà connected mọ́ speaker. Nọ́mbà tẹ́ máa pè sí láti pin yẹn, ẹ̀hẹ́, nọ́mbà yẹn ni kẹ́ pè sí, +44 7404405917. 100 million people sọ pé òun ò ṣe Nàìjíríà mọ́. Ibo lẹ fẹ́ kó wọn sí? Òun ní ìbéèrè tá à ń béèrè ní ìrọ̀lẹ́ yìí. Ẹ̀ ó dà ń pé Nàìjíríà ní nọ́mbà yìí náà. Ẹ̀ ló kọ́là.
Hello. Ah, ọ̀gá Kóìkí.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán. Ẹ ṣé gan, ẹ kú àdúró sí wa o.
Àdúpẹ́ fẹlẹ́dùmarè.
Ẹ ti ní ká má wulẹ̀ dárúkọ ara wa, ká dẹ̀ má dárúkọ location tá a ti wá.
No, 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 no.
Ara àwọn ọmọ member Yorùbá Nation, Lagos State.
Ẹ go ahead.
Kẹ́rì gbogbo nǹkan tẹ́ ń ṣe, ẹ̀yin gángan lẹ gbìyànjú o. Ẹ kàn máa ń sọ pé káwa tá a wà nísàlẹ̀ bíbá yìí ká máa bẹ̀rù ni. Ah, tẹ́yin bá mọ̀ nǹkan tó ń lọ, a gbọ́dọ̀ bẹ̀rù o. Ẹ̀yin náà sá mọ gbogbo nǹkan bó ṣe ń ṣẹlẹ̀ níbi.
Ẹ ṣe ń gbọ́ mi?
Even sef, àwa tá a wà ládùúgbò mò ń Yín sà.
Ṣe ń gbọ́ mi? Ṣe ń gbọ́ mi? Ṣe rí ẹ tí bá jókòó síbí báyìí tí mò ń sọ pé kí àwọn tó wà nílé pé ìbẹ̀rù ò sí níbẹ̀, irọ́ ni mò ń pa. Wọ́n ti threaten àwọn tó wà nílé, kò ń ṣe kékeré. Àwa kọ̀ láti kì í láyà dáadáa pé kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Tá a dẹ̀ ń sọ yẹn ni pé ẹ wo analysis. Ṣe rí nọ́mbà yẹn ni kẹ́ máa wò. Mò ń fún yín ní nọ́mbà nísìn. Nọ́mbà yẹn kò ṣẹ́rẹ́ yìí, ẹ̀yin náà wà lára 100 million tí mò ń sọ nísìn, nítorí pé gbogbo wa ṣì ń wò pé ìwọ̀n àbá wa tàjọ́ ń wo ni. The numbers is big. Ó kàtẹ́ sọ pé give and take, mo tẹ̀ tó fẹ́ gé wálẹ̀, 50 million between Yorùbá àti Igbo, wọn náà fẹ́ lọ. Báwo lẹ ṣe fẹ́ ṣàwọn yẹn sí? So èmi ò lè jókòó síbẹ̀ kí n máa tan àwọn èèyàn pé kẹ́ má bẹ̀rù Nigerian government, but èmi mọ̀ pé gbogbo yẹn máa stop láìpẹ́ yìí. Ṣe rí politician tẹ́ ń bẹ̀rù yẹn, òun ló máa bẹ̀rù yín. Wàláì tàláì símọ́bí láì làzíláwù àkàtó ṣe 2023, kò ń ṣe pé a fi ń dẹnu. Politician tẹ́yìn wò yẹn, àwọn politician tẹ́ ń wò yẹn, wọ́n ò ní lè ṣe, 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 wọ́n ò ní lè ṣe 200% tó ti ṣe fún yín.
Ipa tí bàbá ń ṣe nípa Yorùbá Nation yẹn, à ń dúpẹ́ lọ́wọ́ wọn gan-an. Ibùsọ̀ àtàwọn ọmọdé àtàwọn àgbàlagbà, bí wọ́n ṣe ń rí bí gbogbo ẹ ṣe ń lọ, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ bàbá gidi gan, torí without no bàbá, a mọ̀ pé kò sí nǹkan kan tá a lè ṣe. Bọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá wa send online yẹn tí gbogbo èèyàn tún ń rí, òun náà ló tún jí gbogbo àwọn èèyàn tó fi mọ̀ yìí pé kinní yìí ó sì ń lọ, tó rọ́pọ̀lọpọ̀ máa fi wá ṣe ẹni pé ó tán sìn tẹ̀sí ń ṣe kinní yìí lọ. Mo wá máa ń jẹ́ kán mọ̀ yìí pé ẹ lọ Google fún ọ̀gá Ọláyẹmí Kóìkí, tó yẹ kó rí bẹ́ẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣe media yìí pé kẹ́ máa wo bó ṣe ń lọ, pé ó sì ń lọ o, kò dúró síbẹ̀ o. Kódà kẹ́yìn náà dẹ̀ tún máa bá wa máa gbìyànjú láti máa jẹ́ kó sì tún máa spread dáadáa. Bẹ́ẹ̀ ṣe ń ṣe program yẹn méje mẹ́ta léde yẹn, ó ń wà pa tó jẹ́ pé àwọn èèyàn wọ́n ń wò, wọ́n ń rí dáadáa. Ẹ ṣe, kò ní rẹ̀ Ọlọ́run á máa fún yín lágbára.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, ojú òní tẹ̀yìn náà o.
Ẹ ṣé gan ni. Thank you.
Ẹ̀dẹ̀ máa kó wa délẹ̀.
Lágbára Ọlọ́run.
Lẹ́ẹ̀kan sí, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè, ẹ má pè. Mo fẹ́ kẹ́ pé the new number yẹn, ìyẹn wà more quicker and more clearer. Ṣẹ́dẹ́ lè tẹ́ fẹ́ máa pè sí yẹn, tá a bá ti gbé, tó bá ti sọ̀rọ̀ 2 minutes, á disconnect. So ẹ follow program yẹn. Tẹ́ bá ń follow program ẹ ní pè sí nọ́mbà yẹn. Nọ́mbà tẹ́ fẹ́ pè sí àti pin ẹ̀ down. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun, ẹ̀gbọ́n kan tí ẹ follow program, ẹ kàn ń fẹ́ pè ní ẹ follow program. Ẹ̀yin tẹ́ ń gbọ́ program and ẹ̀yin tẹ́ bá wà ní London, tẹ́ bá follow program, táwọn ẹmọ Nàìjíríà, mọ̀nàmọ́nà ẹmọ Yorùbá tó wà Nàìjíríà, wọ́n ti get number yẹn, wọ́n ti pè. Ẹ má pè sórí 979 yẹn, +44 74 04405917, òun mo fẹ́ kẹ́ pè sí. So ẹ yẹ kí n sọ nǹkan kan fún yín. Àwọn politician dẹ́rù bá yín nílé, agreed, but àwọn náà máa bẹ̀rù yín kí a tó ṣe 2023. Wọ́n máa ṣe kí ni? Wọ́n máa bẹ̀rù yín ká tó ṣe 2023. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé mo play lọ tí bí a ká tún àwọn fídíò yẹn play, àwọn fídíò kan tí mo ti play lẹ́ẹ̀kan, bí a ká tó parí ètò àti tún play again. Ìtọ́lọ̀ ń sọ ni Ọlọ́run náà ti arrest gbogbo wọn. Ẹ̀yin lẹ́sìn wò wọ́n as bàbá àlàyé tó ń kọ́ ọlọ́pàá kiri, tó ń kó sójà kiri. Ọlọ́run náà ti arrest wọn. The situation is very very dicey. Àbóyìnbó ni mo fẹ́ lò. Ẹ wo sister wa tó pè tán nísìn. Ẹ mọ̀ pé tó ń ṣe make up artist nílùú yìí, olówó ni, ó lè ra mọ́tò, ó lè gba loan, kó ra lé, ó lè lọ sí anywhere in the world. Ṣé mọ̀ pé ó yẹ kẹ́yìn tí ẹ̀ ń ṣe make up artist, ó yẹ kẹ́ lọ máa compete pẹ̀lú àwọn èèyàn níta pé ẹ mọ̀ pé bí sister yẹn ṣe pé bá mo ti rí kan náà, ẹ mo ti rójú yẹn, mo náà àwọn ẹ̀ iṣẹ́ tẹ́ni yìí ṣe ni iṣẹ́ ni. But because a wà nínú system tí kò respect yín, tó abuse yín, ẹ wá ń bẹ̀rù àwọn politicians. Àwa ò ní ní kẹ́ má bẹ̀rù wọn, but láìpẹ́ láì jìnnà, politicians ló máa máa bẹ̀rù yín. Ẹni bá fẹ́ pè sórí ètò, +44 74 04405917, òun ni nọ́mbà tẹ́ máa pè sí àti pin ẹ̀. Ẹ lọ máa sign petition. Mo kí gbogbo yín pátápátá. A ti wà nínú Yorùbá nation. Ṣẹ́rí in tó kàn ṣẹlẹ̀ nísìnyí pé a lot of people are looking at it that pé kí ni ọ̀bọ iṣẹ́ mi pé ọ̀bọ yìí ti mú nǹkan ṣá, kí ló mí kó wà nínú Yorùbá ni. Ìjọ tí a bá ti sọ pé Yorùbá nation ti wà nínú ilẹ̀ Yorùbá, kékeré náà ọmọ Ìgbò ń ṣe tó ń sọ fún wọn pé kọ́ máa sit down at home, kọ́ sit down at home kí bá. Okay, now let me give an example now. Èwo lẹ̀ Ìgbò ní sí ẹ máa kọ́ yín máa sọ pé ẹnu Yorùbá ò kò jáde, Yorùbá ò lè ṣe sit down at home. Àwọn ò ní sit down at home. Yorùbá ò tí ní the sit down at home. Ẹ wo sit down at home tí wọ́n ń give order nílẹ̀ Ìgbò. Soludo tó ṣẹ̀ dé nísìn, the Anambra State governor, ó ní, No, all civil servants must come to work on Monday." Ó ń dín bọ́ ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ó ń dín kí ni? Ó ń dín bọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ program, oh, it's just unfortunate that people are not listening, and this is part of the reason why Nigeria is not working. How many times nísìnyí mo ti repeat pé káwọn èèyàn máa pè sórí nọ́mbà? Àwọn èèyàn sì ń pè sórí nọ́mbà tí mo ní kó máa pè sí because they are not listening. Tá a bá dẹ̀ listen náà, lè lọ bí tá à ń lọ, because tó bá dé stage kan nísìnyí, tá a bá tẹ̀ sọ fáwọn èèyàn pé hey, bí ilẹ̀ tó máa máa wá, ẹ má just a show under how many minutes nísìnyí mo ti ń pe nọ́mbà yẹn jáde. Ẹ má pè sórí nọ́mbà tẹ ní lọ́wọ́ tẹ́lẹ̀, nọ́mbà yẹn ní kẹ́ pè sí. People are, èmi ò rẹ̀ ní gbé because you are not listening. That's our problem, we are not listening. Ìlú tèmi gbé, tó bá lọ, I did what they call a waiter. Ẹ mọ̀ tó ń pè ní waiter, àwọn tó máa ń serve oúnjẹ ní restaurant. Tó bá sọ fún ẹ pé dinner la máa serve nísìn, pé kò gbóúnjẹ lọ sínú ilé, o wá ṣètò wá lọ ń wá cup, fẹ́ gbé tíì lọ sínú ilé, that means pé ọmọ ní kò máa lọ́lé ni lẹ́sẹ̀kẹsẹ̀. That means pé o ò ní knowledge ní táwọn sọ nìyẹn. A ní kẹ́ má pè sí nọ́mbà tẹ́ ń pè, ẹ̀dẹ̀ sí ń pè, kò make sense. Àwọn tó fẹ́ pè, àwọn ló máa pè sórí nọ́mbà tá a fi sílẹ̀. Èmi lèmi mọ reason mo tẹ́ bá pè nísìn, tí bá gbé tí kò don't cut off, á máa frustrate mi, á máa frustrate mi. Mo dẹ̀ fẹ́ kí nǹkan frustrate me already. So I think this connection, ah, lamẹ́ríkà ló ti ń sọ tuntun, àbẹ́ni ẹ̀ kàn ń lo. Ṣé Nàìjíríà lẹ wà ni?
Hello, sir.
Ṣé Nàìjíríà lẹ wà ni?
Hello, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹ kúrò lọ́dọ̀.
Ẹ káàárọ̀, sir.
Ẹ kúrò lọ́dọ̀ wa. Ṣé Nàìjíríà lẹ wà ni?
Yes, sir. Ah, Ọlọ́run ò jẹ́ àti location 9. Ọlọ́run á gbà àwọn èèyàn tó wà ń bẹ̀.
Nígbà tí nọ́mbà yín dẹ̀ tó ń ṣe pópópópó, ó yẹ bá wa dá sí, à ń gbọ́ yín.
Ẹ jọ̀ọ́, kẹ́ anybody má rí bí insult, ẹ jọ̀ọ́, kàn ṣe insult o. Nǹkan ìdí tí nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ makeup artist ẹ sọ yẹn sá. Ohun tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ṣe rí èmi àtẹnìkan lọ síbi kan. Hello, sir.
À ń gbọ́ yín.
Hello, sir.
À ń gbọ́ yín sẹ́, ẹ máa sọ̀rọ̀ lọ.
Sir.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, alàgbà. À ń gbọ́ yín sẹ́, ó wà pair mọ́ speaker ni. Ṣe rí speaker lélẹ̀ níwájú mi? So tẹ bá ti pè, ó ti connect mọ́ speaker, and sometimes it's not communicating properly. Bí a torí mo tẹ gbé látara speaker ni. Like, okay, I think maybe that's why, but ó ti connect mọ́ speaker. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ lọ. Tí bá ti ní kẹ́ máa sọ̀rọ̀ lọ, ẹ má disconnect. Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Okay. Mi ò disconnect. Okay, àmì ò gbọ́ because mo slow computer. So ohun tó ṣẹlẹ̀ ní pé àtẹnìkan lọ síbi kan lánàá, bá a ṣe débẹ̀, wọ́n wá ní òkè o pé kíní kan, wọn ò tí ì fún ní ìwé iṣẹ́, wọn ò tí ì fún lẹ́ni náà ṣe ìdí tí mo fà yìí. Wọ́n bá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣó kọ́ṣẹ́ ọwọ́, ó ní ní. Wọ́n ní iṣẹ́ kò ló ń ṣe tẹ́lẹ̀ pé kíní kan ó máa ń ṣe lílọ̀ tẹ́lẹ̀ pé but òun ò fi taratara sí. Wọ́n ní ṣé ìyàwó ẹ̀ mọ̀ ń bí àbí kankan nínú ṣóye tó mo kàn fẹ́ fi eléyìí support nǹkan tí ẹ sọ ní lẹ́ẹ̀kan ṣe yín sà pé tí a bá gba Yorùbá nation wa, makeup artist will be as rich as somebody, as richer as a bank manager.
Irú sister mi tó pè yẹn, olówó gidi ni, olówó gidi ni. Ọlọ́run, mo ṣeré, olówó gidi ni.
Ẹ sà, ìyá kan dirun, ìyá kan dirun l'Amẹ́ríkà, ó kàn máa jókòó, kàn máa dirun lójúmọ́ ọjọ́ kan, ìyá ìdẹ́ ń gba $600.
Mo ti gbọ́. Nígbà táwọn èèyàn fẹ́ ṣe irun.
Kò yẹ pé ó lè mú lọ títí, ó lè máa jókòó, á dẹ̀ dirun.
Nígbà táwọn èèyàn fẹ́ ṣe irun.
Ó dẹ̀ ń gba $600. So nǹkan ṣẹ́rí, Ọlọ́run fún wa ní blessing, nǹkan tá a kàn ní láti lò ní right mind. Òun náà dẹ̀ ládẹ̀ tí ń ṣe, ta tí ń ṣe àwọn ènìyàn nílé pé ẹ jẹ́ ká gbàgbé wa, let's go to our own land. Tá a bá lè dúró, tá a bá gbàgbé wa, a lè ní gbogbo problem orí burúkú táwọn gọ́ọ̀mẹ̀ntì location náà ń ṣe. Tó dá mi lójú ní Ọlọ́run á wà pẹ̀lú wa sá.
Ẹ ṣé gan ni, thank you so much. Opportunity will be for ṣe rí. I think the mistake people are thinking is, ah, Koiki, ẹ̀yin nìkan làwọn èèyàn mọ̀. Tá a bá ti dé Yorùbá nation nísìn, ẹ̀yin nìkan lè máa gbádùn níbẹ̀. Ah ah, ee ee, ẹ má sọ bẹ́ẹ̀ o. Ilẹ̀ Yorùbá tóbi gan. Opportunity ṣe rí, màá tún padà sórí ẹ mọ̀ kí màá sọ pé kinní kan basic job ṣe. Ok, ẹ̀yin náà máa imagine kí nìdí tíyàn ṣe lọ máa lọ sí Dubai, ó lọ ń run pọnpọ́n. Kò ṣe pé mo disrespect àwọn tó wà níbẹ̀. Kí nìdí tí mo kúrò ní Nàìjíríà 22 years ago, mo wá lọ ń ṣe waiter? Ẹ mọ̀ tán pè ní waiter. Ẹni bá fẹ́ pè, àní kẹ́ máa pè. Nọ́mbà tí mo fẹ́ kẹ́ pè sí, òun ló ń scroll yẹn. Ẹ máa change nọ́mbà yẹn because mo fẹ́, because èmi lèmi mọ̀. Tẹ́ bá pè sórí fóònù yẹn, WhatsApp yẹn, ó máa disconnect. A bá ń sọ̀rọ̀, ẹ pè sínú, ẹ má dẹ̀ send message sórí eléyìí, ẹ má add sínú group. Ẹ bá send message, mo ní kà. Mo ti sọ fún yín, eléyìí tá a fi ń ka message yẹn nìkan náà ni, because the reason why we want everybody to get through to me, èmi fẹ́ kẹ́ mo wà accessible. Èèyàn tó bá sọ pé òun ò get me rọ́lẹ̀ ń pa. Èèyàn tó bá sọ òun send message, even after 6 months, mo lè reply message because mo ní wipe it off. Màá kà, màá dẹ̀ send message, màá ní apologize. But tẹ bá pè mí, ẹ rí i pé tá bá ń sọ̀rọ̀, á disconnect. Ìyẹn mo ṣe lọ gba another number kẹ́ lè máa fi rí mi bá sọ̀rọ̀. Ìyẹn dẹ̀ la fi máa lò lórí ètò because ìyẹn wà more quicker. But tẹ bá tún wá di pé àní kẹ́ má pè sí yẹn, ẹ tún pè sí yẹn, then àwọn kan tún ní ká pe nọ́mbà yẹn again. Ẹ mú pen and paper: +44 +44 74 04 40 59 17. Màá tún tún pè again, bíi tàwọn ti Yorùbá: +44 74 04 40 59 17. Bẹ́ẹ̀ bá pè the other number, mo ní gbé. Ibo ló fẹ́ ti about 100 million that do not believe in Nigeria anymore, or even 50 million? Do you think that the Nigerian government can pin us down in 2023? I'm asking, I don't know. Mo ń ṣe bí ọ̀dẹ̀ nísìn, bẹ́ẹ̀ tó dá kankan mọ̀. Nígbà tá a ní àṣẹ Nàìjíríà mọ̀, ẹ wá ní ẹ fẹ́ enforce lé wa lórí.
Bàbá wa, senior advocate of Nigeria, Fẹ́mi Falana, ó ní the 1999 constitution, bàbá fraud ni. Kí ni bàbá wa yẹn, Afẹ́ Babalọ́lá, ìyẹn ní ta bá ṣe election lórí constitution yẹn, that means pé orí gbogbo ọ̀pẹ nìyẹn. Pastor Enoch Adeboye, ó ní, "Are you sure that there will be 2023? Are you sure?" Bàbá wa, àwọn wòlíì oríṣiríṣi, Òbádìà sọ fún wa pé inú ọdún yẹn wọ́n fẹ́ gbógun wá. Ṣé tó bá gbógun wá, ṣáà ní defend ara wa? Ṣáwọn tó ń blow train station, ẹ rò pé wọ́n lè blow anywhere ní Nàìjíríà? Ok, ṣé Yorùbá ló lọ blow train station ni? Ṣé Yorùbá ló lọ blow train station? Mò ń béèrè ni, I don't know, I'm asking, ìbéèrè ni. Ṣé Yorùbá ló lọ blow train station? No, àwọn terrorists ló blow ẹ̀. So terrorist tí ó blow train station nísìn, kí ló sọ fún yín pé wọ́n ò lè ṣe the same thing? Kí ló fún yín ní impression that they will not do the same thing? And that is why we are saying, ẹ fi Nàìjíríà sílẹ̀. It is not for us and it can never be for us. Let's leave it alone. Let's allow Nigeria to go. It doesn't matter how your love for Nigeria. Ẹ wo àfáà yẹn tó sọ̀rọ̀, mo mọ tó ṣe fídíò yẹn, òun ló crash system wa lẹ́ẹ̀kan, and I don't want to play it again. Ẹ̀gbọ́n kan tí àfáà yẹn sọ, ẹ̀yin àwọn kan bínú, ẹ Nigeria win football. Ọ̀dẹ̀, ọ̀dẹ̀ nìyẹn, ọ̀dẹ̀, ọ̀dẹ̀ nìyẹn. You are illiterate, because Nigeria that does not provide for you, you are now upset that they did not win the football match. We have a new caller on the line. Ẹ já lọ bá lára àwọn ẹ̀gbọ́n wa yìí sọ̀rọ̀.
Bàbá.
Ẹ káàbọ̀ sà.
Bàbá ọ̀, ẹ máa kú ètò, ẹ káàárọ̀ o.
Ẹ kúrọ̀lẹ́ lọ́dọ̀ tí wá ń bí, aago 4 ti lù díẹ̀, àárọ̀ lẹ́yìn wà lọ́hùn.
Bàbá mi, Ọlọ́run, bẹ́ẹ̀ ni, aago 11 ló ṣe kọjá lọ́dọ̀ wa ń bí.
Kábíyèsí ẹ̀.
Ẹ kú ètò náà, Ọlọ́run á dúró ti gbogbo wa pátápátá.
Láṣẹ Èdùmàrè, inshallah.
Ṣe rí ọmọ Yorùbá tó bá ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ ń sìn kò tí ì yé òun pẹ̀lú eléyìí tó wá ṣẹlẹ̀ yìí o, mi wàá mọ ìlú ẹ̀ o. Èmi àwọn ọmọ fẹ́ mọ nǹkan tó fẹ́ yé mọ́, even láì jẹ́ pé wọ́n sọ fún wa ń sìn tí àwa ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú, torí mi ní dárúkọ kankan bí báyìí, tẹ́nìkan bá wà lẹ́kọ̀ọ́ ń sìn, àbí Ìbàdàn ni, àbí ní Ondo State, tó bá sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn kò tí ì yé òun, mo ò tí ì lọ sign petition, mo ò tí ì lọ ṣe gbogbo ẹ̀, bóyá ò ní kankan tí ó ń worry ẹ̀ ni. Ẹ kú iṣẹ́.
Ẹ ṣé gan.
Ẹ̀yin bàbá Akíntóyè náà, gbogbo yín mo kí pé ẹ kú iṣẹ́. Gbogbo àtàwọn lamẹ́ríkà mi àti sign petition tiwa.
Ẹ ṣé gan ni.
Even tó bá bọ́ tó lè sign mẹ́ta, máa sign mẹ́ta pọ̀, ó kò jẹ́ pé ọ̀kan lèèyàn lè sign. Láì jẹ́ pé wọ́n sọ fún wa ń sìn ṣáà mọ́ tó ṣẹlẹ̀ mọ́ ni. Ẹ wọ́n nípa àwọn èèyàn. Ẹ wo àwọn news kan wà, bàbá mi tán kì í gbé jáde o.
Ah, ìyẹn pọ̀ rẹpẹtẹ, ìyẹn pọ̀ rẹpẹtẹ. Ẹ wo fine sister wa ìtọ́ padà nù. Fine sister ni, kò tí bímọ, kò tí marry, ó fẹ́ serve Nàìjíríà ní Nàìjíríà dẹ̀ pa ẹ. Do you understand? Ó fẹ́ serve Nàìjíríà, just like Tolúlọpẹ́ Arótilẹ̀. Tolúlọpẹ́ Arótilẹ̀ is only 23 years old or bíi 24. Pẹ̀lú mi Onífádé tó pa yẹn. Ẹ wo girl tó pa lórí BRT lẹ́kọ̀ọ́, Èkó lé. A ní ká fi Nàìjíríà yẹn sílẹ̀ àti wà nù Yorùbá nation. Ìyẹn tó sì ń ṣàyẹ̀yàn ni pé ẹ sì ń dúró pé ìjọ wo ni wọ́n máa fi àsíá yẹn sókè, ìjọ wo la máa change owó wa. Ṣé ní gbogbo yẹn, ìyẹn minor ni. Ẹ kàn máa jí láàárọ̀ ọjọ́ kan, ẹ kàn máa gbọ́ pé kò sí Nàìjíríà mọ́. Á dẹ̀ dín tó bá fẹ́ dì bọ̀, Ọlọ́run ọba á bá wa dì mú tá a máa fi cross hurdles yẹn. That's all, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Chief Imam sọ̀rọ̀ yẹn lánàá báyìí, ọ̀rọ̀ yẹn wọnú ara mi.
Àwa Yorùbá, ẹ jẹ́ ká múra dáadáa. Ṣé rí àwọn abúlé kan wà ní Kaduna tí wọn kì í gbé news síta fún wa?
Ìyẹn pọ̀ rẹpẹtẹ.
They went there, wọ́n dẹ̀ pa about 80 people. Wọ́n sunlé 200.
Ojoojúmọ́ nìyẹn.
Ní Kaduna, ní gbogbo ibẹ̀ yẹn, terrorist gba gbogbo bẹ̀. Àwọn ibìkan wà tó jẹ́ pé terrorist ló ń gbowó ń bẹ̀. Àwọn tó bá fẹ́ dáko, àwọn náà máa gbowó lọ́wọ́ ẹ̀, owó tó ìjọba gbà. So àwọn kọ̀ọ̀kan wà tó ń gbé fún wa ní media, and kó má bàa tó ní kí gbogbo má gún náà lójú òkèèrè láti. Àwọn ọba wa, àwọn gbogbo wa tó wà lẹ́kàn máa gbà bọ̀dọ̀ wá pàdé pé terrorist máa wá sọ́dọ̀ wa, kó bá ti wá léètì jù. Àsìkò ti tó fáwọn ọmọ Yorùbá, gbogbo àtàbà wà ní kálí ti yá sign petition, kára máa bá tiwa lọ jẹ́. Ó lè àwọn kan láwọn ò kàwé, àwọn aláwọ̀ fẹ́ kà á mú káàkiri ṣe wọn ní láti ilẹ̀ eléyìí tó ń sọ pé kò tó nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ náà. Ọjọ́ kan náà, ìwà wa ọba, àwa láwọn fẹ́ kàwé, àwọn láwọn kàwé. Àwọn kan láwọn fẹ́ ṣiṣẹ́, àwọn kan láwọn ò Ẹ̀ẹ́dẹ̀ tí wàá pọ̀ tipátipá, ṣé tipátipá náà fi ń sọ̀rọ̀ ìrírí pọ̀ ni? Wọ́n ní kálukú máa lọ ló ti dá o.
Lágbára Ọlọ́run.
Contribution tèmi nìyẹn. Kó ètò Ọlọ́run wà pẹ̀lú yín o.
Ẹ ṣé gan ni.
Ẹ bá mi kí bàbá wa Ìgbòho, ẹ bá mi kí gbogbo àwọn bàbá Akíntóyè pọ̀ ṣe gan ni o.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Ṣe rí àyè tí ẹ wà nílé, ìtakọ̀ máa fún yín ní ìmọ̀ràn àti advice ni pé when you start getting and seeing some kind of a signal, just know the nearest place to get back home. Ẹ láti ṣe rí, ẹ láti mọ environment ń ju ti tẹ́lẹ̀ lọ. Already, ìyá wa tó ń pè, mo ti sọ pé àní gbé nọ́mbà kankan lórí fóònù tẹ́ ẹ̀ ń pè sí yẹn. Ẹni bá fẹ́ pè wá lórí ètò lálẹ́ yìí, mo fẹ́ ká bẹ̀rẹ̀ sí understand pé tá a bá ti ní nọ́mbà kan ní kẹ́ pè, ẹ má tún pe nọ́mbà míì. Ẹni bá fẹ́ dá sí nọ́mbà tá a bá ní kẹ́ pè, òun ní kẹ́ pè. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà yẹn, no preference to anyone. Mo rí bẹ̀ yá mi all the way in Canada, lára àwọn tí wọ́n ní Kóìkì máa báṣẹ́ nìṣó. Bẹ́ẹ̀ ni gbogbo yín ní ká máa bá ẹni ká máa báṣẹ́ nìṣó ṣọ́yìn náà là ń ṣe. Ẹ fọkàn balẹ̀, ibi tá à ń lọ. Ṣe rí iṣẹ́ tèmi ṣe nílùú òyìnbó for 20 years, mo lè bẹ̀rẹ̀ from the scratch tá bá gba Yorùbá Nation. Mo ṣeré, mo lè fọ̀gbẹ́ tá bá gba Yorùbá Nation, mo lè ṣe cleaner tá bá gba Yorùbá Nation, because mo mọ̀ pé ẹ ní disrespect mi as a cleaner tó ń clean nínú ilẹ̀ Yorùbá. Ẹ wọ àwọn tó ń clean títì nílẹ̀ Yorùbá nísìn, wọ́n san pension fún yín, wọ́n fún yín ní wages. Ṣé mọ̀ pé cleaner máa ń lọ holiday nílùú yìí? Cleaner, ẹ̀yin rò pé màmá sọ pé doctor, no. Ṣé rí gbogbo iṣẹ́ doctor yẹn, àwọn tó lọ kàwé tó pọ̀ ní. Èmi ò kà, mo ò ka púrù púùtù, orí mi gbẹ báyìí ni. So ó better kí n bẹ̀rẹ̀ pẹ̀lú scratch. Ṣé rí, mo lè máa fọ kitchen porter, kí n máa fọ pot, yes. Tàbá hòtẹ́ẹ̀lì máa pọ̀ táwọn èèyàn máa dé sí, tó yẹ pé kitchen á máa busy. But èyí tí kò wáyé yìí ni pé àwa kọ́ la máa ṣe majority of those kind of jobs. Àwọn èèyàn á máa wá ìtàn pè ní work permit wá sílẹ̀ Yorùbá láti wá ṣiṣẹ́. Mò ń báyàn kan sọ̀rọ̀ nílùú kan, ah, ó ní tí bá mọ gbogbo industry tó wà nílùú yẹn. Èyí tẹ́ fẹ́ pè wá sẹ́, ẹ má pè sórí nọ́mbà tí gbogbo yín ti mọ̀ yẹn tẹ́lẹ̀. Èyí tá a ṣe ń fún yín yẹn ni kẹ́ try kẹ́ pè sí, òun ní +44 74 04405917. Ẹ ṣé gan ni ìyá mi, mo like roast ẹ fún mi yẹn. Ṣe rí ìlú yìí, iṣẹ́ wo lọ ẹ̀yin tẹ̀ ń tẹ́? Èmi ò gbé lamẹ́ríkà rí, mo dẹ̀ gbé Canada rí, èmi ò dẹ̀ délùú méjèèjì yẹn rí. Ẹ̀bí àti ìyá mi ábẹ́ bá ra ticket máa ṣeré wá. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà kan sọ pé Kóìkì wà wá wá wá, ẹ̀ tí ì dá mi lóhùn, ẹ̀ kàn sọ ni ẹ̀ tí ì confirm ẹ̀ kàn sọ pé Kóìkì tó bá ti ready, tí bá ready yẹn máa pè mí. Ẹ ní ẹ kí ni package, kí ìwọ ló máa lọ wá package yẹn tiwa ní pé ká fún ẹ lówó yẹn kò dé kó tẹ̀ bá wa máa ṣó ẹ mọ̀ káwọ̀ ráyè, ìwọ máa bá wa ṣó gbogbo ẹ̀ káàkiri fáwọn tó wà nílé. Mo ṣeré. Ṣẹ́rílẹ̀ Yorùbá, speed tá a máa fi kọ́ ilé, àwọn olè rẹ̀ kó wọn máa kọ́, àwọn aráàlú mi ló máa wá help wa, because àwọn máa gba work permit wá sọ́dọ̀ wa. A ti wà nínú ilẹ̀ Yorùbá already. In tó ń ṣẹ̀yìn tẹ̀ wá ń lé ni pé ẹ ṣì ní doubt mind. Ilẹ̀ Yorùbá ti dúró, ó ti lọ. Kò ń ṣèmi ni mo sọ, ìtọ́lọ̀ ń sọ ni pé ó máa ṣẹlẹ̀ ni. Gbogbo tó ń ṣẹlẹ̀ tá à ń rí nísìn, ìtọ́lọ̀ ti sọ pé Ọlọ́run mọ̀kàn máa kó wa lẹ́rú. Ṣẹlẹ̀ nǹkan tá a máa ń sọ pé yẹn ilẹ̀ Yorùbá ṣe bá lóògùn, báwo làwọn òyìnbó ṣe kó wa lẹ́rú, báwo lọ ṣe? Ọlọ́run ti mọ gbogbo tó fẹ́ ṣẹlẹ̀. Bí àbá ti máa ṣe oríṣiríṣi fúnra wa. Then ìyá wa Janet lánàá ó sọ nǹkan kan. Anybody tó bá pè sórí ètò tèmi, tẹ bá sọ pé ẹnu Yorùbá, ṣé bó ṣe ń sọ pé ẹnu Yorùbá òkò yẹn, màá kọ́ disconnected ni. It's a stupid language for us to be using against ourselves anymore. Anybody, it doesn't matter whoever you are, tó bá pè sórí ètò tẹ́lẹ̀, èmi ò mọ ti bò mí o. Sórí tó bá ti ń gbẹ́nu pé ẹ Kóìkì tó ti ń sọ̀rọ̀ tó dùn tó dùn, ẹ̀yàn kẹ́ máa ń kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tó dùn. Ẹnu Yorùbá ṣẹ́rí bẹ́ẹ̀, ẹnu Yorùbá kò yẹ máa gbà sí fún yín ni. It's not the right word to be using against ourselves. We have arrived at our destination. Ó surprise yín àbí? Ẹ kọ́ jí láàárọ̀ wá kàn sọ pé Yorùbá nation, we are already in it. Ṣe eré èyí tẹ́ ń ṣe wọ́ndà pé níbo ni Yorùbá nation náà wà? Ibi tẹ́ wà yẹn náà ní nothing. The only thing tó kọ́ máa change ní orúkọ. Ó ní ilẹ̀ Ìgbò, wọ́n fún wọn ní order pé kó má jáde níjọ́ Monday. Ìyẹn kọ́kàn dẹ̀ jáde, wọ́n bí ẹ̀dá kó jáde níjọ́ Monday. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá, bí ṣe sọ, Nọ́mbà tí mo fẹ́ kẹ́ pè sí, ẹ pè sí, and that's why you can't get through. Tẹ́ bá ti get nọ́mbà yẹn right, èyí tó wà lókè yẹn máa disconnect, máa yọ nọ́mbà yẹn tá bá parí ètò. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ṣó ń dán díẹ̀díẹ̀? Àkọ̀rí mo rí comment kà lórí YouTube ni. Mo monitor comment bí àkàtẹ̀ lo kí n lọ ka comment orí mo kàn kò sí iye tó ń fóònù tó tá a bá ti lo software báyìí, problem tó máa ń ní nìyẹn, because fóònù tí ó yẹ kí n máa fi ṣe Instagram nísìnyí, òun la fi ń ṣe YouTube, àmọ́ tó ṣe YouTube wa. Nọ́mbà tẹ máa pè sí lálẹ́ tẹ bá fi dá sétò àmì ẹ̀, mo fẹ́ gbọ́ nǹkan tẹ fẹ́ sọ, but nọ́mbà tẹ ń pè sí mo ní gbé. Nọ́mbà tẹ fẹ́ pè sí, nọ́mbà tó ń pè láti UK, 431, nọ́mbà tí mo fẹ́ kẹ́ pè sí, bí àwọn tó kọ̀ wá ń pè mí tí mo kàn án assume pé wọ́n fẹ́ dá sórí ètò, because sometimes people just call to ask question and all that. If Yoruba nation can adapt UAE system, we be oh, no, a máa adapt the system tó máa favour ọmọ Yorùbá ni. Yorùbá come first. Kíyàn máa travel pẹ̀lú passport, kínú ẹ̀ máa dùn pé yes, passport tó gbé dání nì. Bó ṣe máa rí nìyẹn. Simon Ekpa ń sọ nǹkan kan lánàá, èmi máa lọ ń gbọ́ program àwọn ọmọ Ìgbò yẹn. Ó ní wọ́n dá òun dúró ní Heathrow Airport rí. Ó ní bọ̀tọ́ bá ń kó epo láti ilẹ̀ Ìgbò, wọ́n ẹ̀ báwo ló ṣe sọ òyìnbó yẹn náà? Ó ní wọ́n kì í sọ pé irú crude oil báyìí làwọn jí nílẹ̀ Ìgbò, but nítorí pé òun bọ̀ sí London, bí wọ́n gba bíbá travel, I don't know what it was, wọ́n dá dúró. I'm sure you have been experienced that as well before. British á fún ẹ visa, tó bá dé bíbá wá ṣe máa question ẹ. British tó fún ẹ ní visa, tó bá wá dé UK, wá ṣe tó máa bẹ̀rẹ̀ question lọ́wọ́ ẹ. But nígbà tí wọ́n ń kó epo wa, 200 years lọ́ fi kó wa lẹ́rú, kò sí àwọn kan tó bí wọ́n ní kankan. Ẹ̀yin tẹ́ wà nílé, ntí wọ́n láti máa béèrè lọ́wọ́ rẹ̀ nísìnyí pé kí ni ìwọ náà máa ṣe? Èmi ti sọ fún ẹ pé mo lè ṣe the basic things. Ṣé o mọ̀ pé cleaner nílùú yìí, mo ò ṣe eré sẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ sí internet, ká lọ wo tí bá fẹ́ ṣe cleaner. Ó láwọn fídíò kan tá a fẹ́ lò náà. Ok, bí a ká lò àwọn fídíò yẹn náà, ká lò àwọn fídíò kankan tí mo fẹ́ lò. Mo ti prepare àwọn fídíò yẹn, gbogbo YouTube yẹn ló kàn fún wa ní problem la fi rí gbogbo ẹ̀ sort out. So let's push this in. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, these are part of what I do behind. Àwọn tó wà lórí Instagram nìkan ló máa ń rí gbogbo kinní tẹ́lẹ̀. Ẹ̀hẹ́n, àwọn èèyàn ṣe ń pè nísìn ní +32. Àwọn tó fẹ́ dá sórí ètò nìyẹn. Ẹ ló yá wa, àwọn fine, àwọn fine, àwọn mummy tó dáa, àwọn tó fẹ́ ká gba Yorùbá nation, kò ń ṣe àwọn ìyá kan tó wà l'abroad tó ní Nàìjíríà làwọn fẹ́. Ẹgbọ́n sókè, ìyá mi.
Àníta dá sẹ́tò ni.
Àjọ wà lórí ẹ̀ náà ni.
Ẹ mọ nǹkan tó ń ṣe àwọn èèyàn wa.
Mò ń gbọ́ mà.
Òun ni wípé nítorí pé ṣẹlẹ̀ pé wọ́n ṣe wà Nàìjíríà, kò sí nǹkan kan tó change lójú wọn. Kò sí nǹkan kan tó change lójú wọn. Ló fi lẹ́rú fún àwọn wípé báwo la ṣe fẹ́ change owó, báwo la ṣe
Okay.
Gbọ́dọ̀ bí kankan kò yé wọn, èyí máa ṣàlàyé fún wọn ni.
Okay. Wow. Okay.
Ẹ wo ní gbogbo Dangote yẹn, refinery Dangote, tax la máa fi lé lọ.
Okay. Ọ̀dà.
Tá a bá gba Yorùbá nation tán, tax la máa fi lé lọ. Ó máa tó sí yẹn ni Yorùbá ló dẹ̀ máa tà. Yorùbá tó bá ń tà fún làwa ní fún yẹn ní tax tá a bá fún òun tà ilé òun lọ. Ṣé kò yé wọn ni? Ṣé system la fẹ́ lò? System lóyìnbó la fẹ́ lò.
System tó tẹ̀ máa dájú tó lóyìnbó gan la máa lò sẹ́, ìyá mi.
System la fẹ́ lò, brain la fẹ́ lò, a fẹ́ lo ọpọlọ bírú tàwọn bàbá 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 tí wọ́n ń tí wọ́n ò fi ṣe.
Àwọn ìka bàbá, àwọn tó yẹ pé àwọn nìkan làwọn fẹ́ máa gbádùn, kó máa kọ́lọ́pàá káàkiri, kí wòlíì máa káàkiri, kó máa gbọ́lọ́pàá, kó máa fi gbé rìn. Tí wòlíì yẹn bá dẹ̀ wà ní London, kò ní fọlọ́pàá rìn, bọ̀tá bá wà Nàìjíríà, wá fọlọ́pàá rìn. Mo sọ fún yín pé Davido ò lè gun Lamborghini ẹ̀ lọ́sàn-án gan, òru ló ń gùn, ó wá ṣe fídíò. Ó ra Lamborghini tó wọ́n, kò lè ṣé mọ̀ pé DJ Cuppy òun máa ń gun Lambo, ó máa
Everything will be okay.
DJ Cuppy, ẹ gbọ́ mi, ìyá mi. Àní ẹni ẹ gbọ́ mi, ìyá mi sẹ́, ẹ̀gbọ́n tèmi sọ, speaker yẹn ò jẹ́ ká jọ gbọ́ra wa yẹ ní sùúrù. Mo ní àníṣe ẹ ọ̀rẹ́ láwọn méjèèjì, DJ Cuppy àti Davido. Davido ò lè gun Lamborghini tiẹ̀ lọ́sàn-án. DJ Cuppy wà ní London, òun gun Lamborghini tiẹ̀ lọ́sàn-án gangan, máa ń ṣò wá, máa èmi náà máa ń lọ wò lẹ́ẹ̀kan, máa ń jí wò, mo like ẹ̀. But Davido, alẹ́ ló ń gun tiẹ̀, kò ṣeé gun lọ́sàn-án, kò lè gun lọ́sàn-án.
Fún ṣe tí fìtà tẹ̀ ní Nàìjíríà ẹ̀wọ̀ yẹn ṣé fún Lamborghini.
Ah, Ọlọ́wọ́ bá o.
Kò yé wọn. Títì tí ó wà Nàìjíríà yẹn kò ń ṣe kúrò àwọn mọ́tò tí àwọn gbé lọ Nàìjíríà yẹn tó wà bẹ́ẹ̀.
Wọ́n bí dá wọ́n bí Davido dá kó sáré náà fẹ́ sáré lọ sí Àbújá pẹ̀lú Lamborghini yẹn, wọ́n bí dá.
Mọ́tò ló ń Àbújá lórí títì tí ò dá.
Ó yá.
Nígbà tí òun ṣe pé wọ́n lù dẹ̀mí ẹ̀.
Ó mà ṣe o.
Àwọn mọ́tò kan wà, àwọn mọ́tò táwọn ọmọ yẹn lọ kó jọ yẹn. Wọ́n ti fún eré sísá ni lórí ilẹ̀ tó sá gidi gan. Bí mọ́tò yóò bá dẹ̀ rí eré sá tí wọ́n tó sá eré yẹn, ó máa bàjẹ́ ni.
Ẹ̀hẹ́n. Ó ti ń gùn ládùúgbò ẹ̀yà mi, ó gùn díẹ̀díẹ̀ ládùúgbò ẹ̀, alẹ́ ló gùn ṣá.
But ṣe rí irú eré tí mọ́tò yẹn fi sá nínú Nàìjíríà yẹn ló yẹn. Ó ṣe irú eré báyẹn ló ṣe àwọn mọ́tò yẹn fún.
Ok, ọ̀dà òun náà ó fi ṣe collection nínú.
Ó ṣe orí àwọn ilẹ̀lẹ̀ irú lẹ́lẹ̀ ẹ̀kọ́ sí kòtò, já sí kòtò, já sí kòtò, eré mélòó ló fẹ́? In fact, wọ́n láti farabalẹ̀. Àwọn máṣíìnì kan wà ní Dubai tó fi kó àwọn building yẹn. Ó wọlé tó jẹ́ pé láàárín one week tí máa dúró láàárín one week.
Iṣẹ́ á máa lọ lẹ́tùn ló sì ní.
Báwo ni building yìí ṣe débi? Báwo ni building yìí ṣe débi?
Iṣẹ́ á máa lọ lọ́tùn lósì ní. Ẹ ṣé gan, ìyá mi Comfort.
Kó farabalẹ̀, kó tẹ̀lé wa nìṣó Yorùbá nation.
No problem.
Now, now, now.
Now, now, now. Ẹ ṣé gan ni, ìyá mi, thank you so much. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sí náà, bí ti ṣe sọ, nọ́mbà tí mo fẹ́ ká pè sí. Let me show you. Ó dà pé a little bit of change on the interface of this petition. Petition yẹn kò sí nǹkan kan tó ṣe. Facebook ni ó ń play pranks, and I guess àwọn tó jẹ́ leader wa must now communicate with Facebook and tell them that that petition is not a spam. I'm going to speak with them behind as well. And I expect every organization to fight for Yoruba self-determination should put a pen and paper and write officially to Facebook and tell them that this is not a spam. If not, ah, àwọn kìnìyàn máa jìyà tá a bá débi tá à ń lọ o. Hey, Ọlọ́run ọba o. Ẹ jẹ́ n lọ sọ́dọ̀ ìyá mi again. Ẹ gbóhùn sókè. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ìyá wa.
Ẹ kú iṣẹ́ o.
Àwa nìyẹn.
Koiki, really appreciate your effort.
Thank you so much.
I know the network has been funny, but So ẹ kú iṣẹ́ náà.
Kò dá rárá. Àwa nìyẹn mà.
Olúwa pín yín lérè o. A máa dé ilẹ̀ Yorùbá wa very very soon.
Agbára Agbára Ọlọ́run.
Hello?
Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ok, nǹkan tí mo fẹ́ sọ ni pé tó tí gbogbo àwọn ọmọ Yorùbá gbọ́dọ̀ mọ̀ pé ilẹ̀ Yorùbá wa is going to be great.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Tí a bá lè flashback sí time ìgbà Túndé Ìdíàgbọn, irú àwọn akíkanjú bẹ́ẹ̀ wọ́n pọ̀ nílẹ̀ Yorùbá tó máa bá wa ṣe ilẹ̀ Yorùbá. Our country is going to be great. It's going to be the best. Security á wà, ìrọ̀rùn á wà, iṣẹ́ á wà tó jẹ́ pé ẹ ní máa lọ rí, a nídìí bàbá àṣàlẹ̀, a nídìí bàbá ń gbẹ́jọ́, a nídìí àti lọ rí èèyàn kankan. Once we have a policy pé nǹkan báyìí ló fi sọ, nǹkan báyìí ló yẹ kó o ṣe, you don't need to know anybody. Á dẹ̀ máa function well, businesses á máa boom. For example, young guy kan fẹ́ wá ṣe nǹkan kan lé, ó ti connect àwọn èèyàn tán jọ máa ṣe. Ṣe mọ̀ pé wọ́n fọjẹ́ ńlé?
Ah, ìyẹn normal nìyẹn.
Owó ẹ̀ ló fẹ́ fi ṣe o, pé o wàá lọ fún ẹni báyìí lówó, wàá tún lọ rí èèyàn báyìí, wàá tún lọ rí èèyàn báyìí. Bíbọ̀ èèyàn ṣe give up ni pé irú kí èèyàn mélòó lọ́ọ́ fẹ́ fún lówó, òun á run out of funds. Bó ṣe fi reverse sí nìyẹn. Bẹ̀tì nílẹ̀ Yorùbá wa, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. A máa ṣe nǹkan pẹ̀lú òfin ni, and àwọn èèyàn wọ́n máa tẹ̀lé òfin. They will follow the rule, they will follow the law. Òfin máa wà, kì í ṣe wúru àmàlà àtẹ̀bà tó ń ṣe ní Nàìjíríà yìí. No, that will be a thing of the past.
Gbẹ̀gìrì àti ewédú.
Èèyàn kan sọ, béèrè question kan lọ́jọ́ sí pé ṣé Ẹ̀gbá ò ní máa bá Ìjẹ̀bú jà, Oǹdó ò ní máa bá Èkìtì jà? Well, people will have their differences.
Normal nìyẹn.
Ṣé Àwa àti àwọn ẹ̀gbọ́n àtàbúrò wa ta jọjọ́ mọ ìyá tí a kì í ní aáwọ̀, tí a kì í ní differences, tí ẹnu àti ahọ́n ò kì í jà, and they settle it.
Ó yà mí lẹ́nu. Aáwọ̀,
Bó ṣe máa rí nìyẹn. Tá a bá ní differences, there will be a way Settle it.
to resolve it.
Court á wà, court of law á máa function bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Èèyàn kan ò ní nítorí pé òun lówó kó lọ máa wà arrogance in the court. Everybody will obey the law. Àparò kan ò ní ga jù kan lọ nílẹ̀ Yorùbá. And we are going to be great. Yorùbá is going to be great. Is going to be great. A ti gba ilẹ̀ wa. Fúlàní ò lè gba ilẹ̀ wa lọ́wọ́ wa. A ti gba ilẹ̀ wa. If politician want, if they don't want, we have our Yorùbá nation. Lágbára Ọlọ́run, bó ṣe máa rí nìyẹn. And it's so indeed.
Thank you so much. Lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni.
So ẹ kú iṣẹ́ náà.
Thank you so much.
Thanks a lot.
Ẹ ṣé gan ni. We have a new caller. Like I said, the only number tá a máa gbé ni mo ti ẹni tó bá ti pe nọ́mbà yẹn, that means ẹ ti bá a dá sí ni.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò sà, ń gbọ́ yín.
Ok, ẹ kú ètò sà.
Àwa nìyẹn.
Ẹ sà. Ẹ mo kàn sáré fẹ́ dá sí ìgbọ̀nba kékeré ni.
Ẹ go ahead.
Ẹ ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ẹ bá wa béèrè lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Yorùbá ni o, kì í ṣe Nàìjíríà o. Ẹ bá wa béèrè lọ́wọ́ ọmọ Yorùbá pé the past 40 years, kí ni olóṣèlú ń promise wa? Wọ́n promise wa ní ọ̀nà, good road. Wọ́n promise wa ní stable electricity. Wọ́n promise wa ní omi. Wọ́n promise wa ní iṣẹ́. Wọ́n promise wa ní àwọn infrastructure. But for the past 40 years, kò sí eléyìí tó rí ọdún bẹ́ẹ̀. For the past 40 years, mo bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá mi, daddy mi was 90 years, pé kí ni, because 80, 81 lọ bí èmi, so mo bẹ̀rẹ̀ lọ́wọ́ daddy mi, daddy mi ní the same thing ni, pé the same thing ni. So and ìyẹn number one. Ṣe rí ìkejì? Ṣe rí ẹni tí ò bá gbàgbé ìyà, inú ìyà ló máa kú sí. Ẹni tí ìyà bá jẹ tí ò rántí, tó dẹ̀ jẹ ìyà tí ò rántí pé ìyà ń jẹun, inú ìyà ló máa gbé sí. Ó di ọjọ́ tó bá tó rántí pé, ah, inú ìyà ni mo wà yìí, ó tó kó yọ nínú ìyà yẹn. Ìyẹn ṣe rí bí about one years ago, ṣe mọ̀ pé wọ́n pín oúnjẹ kan bíi palliative fún àwọn ará ìlú? Ṣe mọ̀ pé ìyà tí olóṣèlú fi jẹ ará ìlú.
À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ. Dáa pé network bàbá wa yẹn ó ti freeze. Okay, I think he's still there, but I can't hear him. All right, I'm gonna let him go. Maybe he's gonna call back. Ẹ wo iṣẹ́ tẹ̀ ń wò níwájú yìí, cleaner ni. Ẹ̀gbọ́n wọn sọ fún yín pé iṣẹ́ cleaning o lè fi lọ holiday nílùú yìí. Mo ṣeré. As a cleaner, o ní right láti lọ sí America holiday. Ìwọ tó ń wò mí nísìn tó wà Nàìjíríà, tó ń sọ pé Nàìjíríà, ìjọ wo ló ti lọ holiday rí ní Ghana, ní South Africa, ní Kenya, kó kọ̀ ṣeré lọ, kó kọ̀ bínú pé, ah, látijọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí, àwọn ẹ̀kẹ́ mi náà treat ara mi kí n lọ holiday fún 2 weeks. Ó máa padà sẹ́nu iṣẹ́ o, bọ̀ wá kọ̀ ṣeré lọ fún 2 weeks. Èyí tẹ́ fẹ́ pè, nọ́mbà tẹ́ máa pè sí òun náà ni +44 74 04 40 5917. Òun ni nọ́mbà tí a fẹ́ kẹ́ pè sí. We are already, gbogbo èèyàn ló ń ṣe yẹn fún ìyá wa Kẹ́mi Alákìjà Facebook. Everybody must, especially àwọn tó jẹ́ ẹni tó ń pè yìí, mo tún lọ send message sí yín pé kẹ́ má pè sórí nọ́mbà yẹn. I don't think bí ẹ get the message tí mo explain. Mo fẹ́ kẹ́ pè sórí nọ́mbà yẹn, mo sì tún lọ, mo mọ̀ tún lọ send message sí yín, but you are still calling on that number and it's not very good at all. I can't do anything on that. Mo ti try láti help yín. Mo tún lọ sínú inbox mi, mo tún lọ send message yẹn sí yín directly pé kẹ́ má pè nọ́mbà yẹn náà lẹ tún pè sí. That shows you are not with us. Cleaning job ní UK can take me to America for 2 weeks holiday. Mo ṣeré. Cleaning job in UK can take me to Canada for 2 weeks láti lọ ṣe holiday kí n tún padà wá. That means pé nínú one year níbi iṣẹ́, the longer tó bá wà níbi iṣẹ́, àwọn míì wọ́n fún wọn ní 4 weeks, ẹlòmíì 8 weeks. Wà wá gbà díẹ̀ díẹ̀. Ìwọ ló máa sọ pé, ah, ọmọ, ó dà pé party kan máa wà ní gbòòrò Canada o, ah, ó dà pé 3 days ni màá lọ ṣe níbẹ̀. Wà wá gbáwójọ gbáwójọ nínú iṣẹ́ tó ń ṣe ni o, nínú cleaning job yìí.
Wàá gbáwójọ, gbáwójọ, gbáwójọ sórí pé ní Northampton wọ́n ń san £11 per hour. So tí n bá tẹ̀ rí cleaning job ṣe nínú London, mo tún lè ṣeré lọ sí Northampton kí n lọ bẹ̀rẹ̀ iṣẹ́ níbẹ̀. Cleaning ni o. Imagine pé mi ọmọ Yorùbá, ọmọ ìran aládé, mo wá wá sí London, mo lọ ṣe cleaning. So tá a bá gba Yorùbá nation, kí ló sọ fún ẹ pé mo lè ṣe that same cleaning? But cleaning tẹ́ ẹ̀ ń ṣe ní Nàìjíríà nísìnyí, wọ́n ò fi respect yín. Hello, caller.
Hello. Hello.
Ẹ káàbọ̀ sórí ètò, sà.
Yeah, Bishop Adesina ló ń sọ̀rọ̀. Ẹ kú iṣẹ́.
Ah, okay, mo say gbogbo nọ́mbà yẹn, so mo I wouldn't know who is calling, who is not calling. Go ahead, yeah. I can pick up the voice anyway.
Ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ sà.
Yeah. Ọmọ Yorùbá, ẹ máa jó, ẹ máa yọ̀.
Kábíyèsí ẹ.
Nítorí ilẹ̀ Yorùbá ti dúró.
Confirm, confirm.
Ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, mo sọ fún yín, mo ní ìran kan. Mo ní mo rí wípé ní England, wọ́n gbé banner yẹn síbi iwájú Queen Embassy bí vacancy fún ipò Queen. Mo wá rí ọmọ Yorùbá obìnrin, obìnrin ni, ó gbé fáìlì, ó wá ń gun step embassy yẹn lọ in applying. Látìgbà yẹn, mo ò tí ì mọ ìdí ìran yẹn, but mo mọ̀ pé it's a positive reply fún ọmọ Yorùbá. Àánú nǹkan máa ṣẹlẹ̀ síjọba UK nítorí wa. Nígbà tí mummy yẹn tó jáde, ìyàwó bàbá wa MKO Abiola, tí wọ́n gbé kinní petition yìí jáde, mo ti ń rí ojú mummy yẹn ní online bíi two or one like that, but nígbà tí wọ́n jáde sórí program yìí, tí wọ́n sọ̀rọ̀ lórí ètò yẹn, image yẹn wá sí mi lọ́pọlọ immediately. Mo ní, "That is the woman." Bọ̀dá mi, ọdún yìí la máa gba Yorùbá nation.
Agbára Ọlọ́run, àtẹ̀sí kọjá lọ.
Gbogbo àwọn tó ń pariwo wọ́n fẹ́ ṣe election, ó máa yà wọ́n lẹ́nu nítorí pé ṣé kò tiẹ̀ tí ì máa yà wọ́n lẹ́nu?
Olúkálukú bá padà sí base Olúkálukú bá padà sí base ẹ̀ ní Election kẹ̀.
Ṣé kò tí ì máa yà wọ́n lẹ́nu? Àwọn tó ń campaign páwọn fẹ́ di president, ṣèbí primary election lásán náà ti já gbogbo owó wọn bọ́lẹ̀ náà ní kò wọn lọ anywhere. Wọ́n ti náwó fáwọn kábíyèsí kiri, àwọn olówó ogbó.
Wọ́n ní Wọ́n ní Kaduna tún gbóná lọ́wọ́lọ́wọ́ yìí.
Wọ́n láwọn fẹ́ jẹ president. Primary election party wọn lásán ni wọ́n ti ní kí gbogbo wọn dáwọ́ kọjá wọn sílẹ̀, gbogbo owó wọgbó. Wọ́n lọ fowó ra ọ̀rẹ́, wọ́n lọ pe àwọn footballer kan wá gbàdúrà fún wọn.
Ìyẹn ò lè wọ́ àkó ti late.
Àánú mi ṣe tàríbò kò number three defender in the whole Europe.
Ẹni sùúrù, ẹni sùúrù, Bishop, ẹni sùúrù, Bishop. A ṣètò àárín breaking news kan, ẹni sùúrù. Senator Shehu Sani ní just got a distress call that ẹ má máa pọ̀ wọ́n ní bandit. Terrorists in large numbers have again blocked the Kaduna Abuja road this afternoon. Travelers are speedily turning backwards. Ìyẹn ṣe ń ṣẹlẹ̀ nísinsìnyí, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ah, ah, ah. Ìyẹn ò wọ́n ní pé wọ́n ló pín 10 10 million fún wọn. Ìyẹn wá gbàdúrà bí aṣiwèrè, ẹni tí ò gbóhùn Ọlọ́run, ó gbàdúrà. Ẹni tó ń gbàdúrà fún gan tún wò wípé, "Ah, ah, ọ̀rọ̀ mi ló ká lára tó yìí, kí ló dé?" Ah, ènìyàn ń wojú, ṣùgbọ́n Ọlọ́run ń wọkàn bọ̀. Wọn ò kọjá Àbújá yẹn náà, wọn ò kọjá primary yẹn, gbogbo ẹ̀ ó wọ mi dànù. Ọ̀rọ̀ Nàìjíríà máa yà wọ́n, ọ̀rọ̀ Yorùbá nation máa yà wọ́n lẹ́nu.
Ọ̀dà.
Ó máa yà wọ́n lẹ́nu lọ́dún yìí.
Lágbára Ọlọ́run.
I want to say thank you very much for good works that you are doing.
Thank you. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
God will continue to strengthen you.
Thank Amen.
In Jesus' name.
Ẹ ṣé gan ni.
Ẹ kú iṣẹ́.
Amen. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń pè wá. Nọ́mbà tá a máa pè sí, bí a tẹ bá ṣe ń darapọ̀ mọ́ wa, nọ́mbà yẹn eléyìí ni. Tẹ́ ẹ bá ti pe nọ́mbà eléyìí, ẹ ní get through. Ẹnu ẹ jẹ́ kí n fi yẹn sílẹ̀ because I have been talking about that numbers and it's distracting me too much. Kitchen porter, ta ló fẹ́ ṣe kitchen porter ní London kí n bá wá visa? Ẹ̀rí gbèrò ṣe máa sọ fún mi nísìnyí pé Koiki ṣo serious.
Ta ló máa ṣe kitchen porter ní London? £9, £9.75 per hour. Ah, ẹlòmíà ti máa ṣí gbogbo owó yẹn pé hey, Kóìkì, màá máa ṣiṣẹ́, mò ní irọ́ ló pa. Tó bá ṣe débì kan máa rẹ̀ gbogbo táwa náà ti ṣe ni. Wàá tún máa ní o fẹ́ overtime. Tó bá yá, body ẹ̀ máa tẹ̀ ẹ̀ lọ bèrè ọwọ́ àwọn ìyá wa tó ti ṣe nísìnyí, wọn lè wálé. Wọ́n ti inú owó yẹn lọ́ ti fi kọ́lé sí Nàìjíríà bọ̀ Nàìjíríà wọ́n lè wálé. £9.75 kitchen porter, àbí ṣé wàá tún lọ ṣe oní £10, £10.75? 5 days ago lọ́sẹ̀ upload eléyìí. Milton Keynes kò jìnnà sí mi. Ta ló máa ṣiṣẹ́ kitchen porter ní London? Permanent job, full time. Wàá lè lọ fún holiday tó bá ti níṣẹ́ yẹn lọ́wọ́. Wàá lè ra mọ́tò fún rẹ, ò ní máa wá politician. Ìntàn sọ lélẹ̀ ìpó ń bọ̀ nílẹ̀ Yorùbá. Wọn ò ní máa disrespect ẹ̀yin ìyá wa. Irú àǹtí mi yẹn, àwọn beautiful àǹtí mi, mo rójú àǹtí yẹn bá mo ní, ah ah, mo ní make up artist ní wọ́n ní bẹ́ẹ̀ ni. Ah, ó yẹ kẹ ẹ̀yin ló yẹ ká máa rán lọ sí Oscar, kẹ́ máa bá wa lọ bá Will Smith àti ìyàwó ẹ̀, kẹ́ máa bá wa tọ́jú ojú ẹ̀, bí ojú ìyàwó ẹ̀ tí kò rí dáadáa ló lọ fún yẹn nígbà tí. Kí ló ń pa yín lẹ́rìn, ìyá mi Adémọ́lá JP? Àbí ta ló máa ṣe kí ẹ àwọn kan tí ní I'm interested. Àrí kí ni mo sọ? Kitchen porter, £11, non-negotiable. Ṣe hẹ́n ṣe rí lè nísìn, ó tún náà lè nínú. A ní mo sọ fún yín pé ṣé Nàìjíríà ò kì í ṣe ìlú ara ń ta máa nílé lè tá bá ti nílẹ̀ tiwa. Ẹ jẹ́ ká wo eléyìí nísìn. Ẹ jẹ́ kí n open ẹ̀ dáadáa. Ah, wọn ní holiday nínú ìtọ́ bá holiday ni mò ń wá, because mo fẹ́ holiday, but mo wá Nàìjíríà o. Má sọ pé Kóìkì wá sí Nàìjíríà. Ah, ìyàn kan ní jápa ọmọ location 9. Mo jẹ́ àwọn tèmi nílé. Ẹ fọkàn balẹ̀. Ṣe rí, ẹ ní láti jápa nígbà tílẹ̀ Yorùbá bá ti dúró. Ṣe rí reason tí wọ́n ṣe ní the kitchen porter? Àtẹ̀mọ́ business wo lélẹ̀? Ẹ̀hẹ́n, hòtẹ́ẹ̀lì náà ni. Ẹ jẹ́ n kà fún yín, ẹ lè ní ẹ̀rí dáadáa ní sẹ́jẹ̀ ń bá yín increase the front ẹ̀. A gbọ́dọ̀ rí dáadáa. Ṣe rí dáadáa bẹ́ẹ̀ rí ṣókí ṣó jẹ́ ń lọ wo image yẹn bó ṣe rí. Ẹ̀hẹ́n, mò ń bọ̀ o. Kí ló dé tí kò show lẹ́yìn dáadáa? Ok, ó ti show. Ẹ̀hẹ́n. Now, ta ló fẹ́ ṣiṣẹ́ ní London? Èèyàn kan ní kí n pe nọ́mbà ẹ̀gbọ́n mi Ṣẹ́gun. Ok, jẹ́ n send ẹ̀ sí yín. Ẹ ti ń pè látẹ̀ nǹkan, ẹ listen sí broadcast. Mo ti ní kẹ́ yé pe nọ́mbà yẹn. Mo ń bọ̀, mo ti send ẹ̀. Ìyá mi náà ti Grace, ẹ̀yin náà ẹ listen sí broadcast. Gbogbo ẹ̀ tẹ́ listen sí. So mo ti send nọ́mbà sí yín. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ̀ ní nọ́mbà yẹn, kò ń ṣe pé nọ́mbà the other one ò ṣiṣẹ́ bọ̀, àfi fi gba call ni, because tá a bá fi gba call, tẹ́ bá sọ̀rọ̀ ṣúkúṣúkú, á disconnect. A dẹ̀ ti fi nọ́mbà yẹn síbẹ̀, but fẹ́yìn tẹ́ ń béèrè, mo ti send ẹ̀ sí yín, Mr. Ṣẹ́gun, so ẹ má pè sórí ìtẹ̀mọ̀ yẹn. Kitchen porter job available in London, South East England. Ó máa wá jẹ́ South East Yorùbá land. Ah, Ọlọ́run ọba o. Sórí kitchen porter tó máa ṣe, o lè lọ holiday, wàá lè wá sí UK pẹ̀lú good passport. Kò ń ṣe passport Nàìjíríà o, because ìlúkìlú tó bá fi bá Yorùbá ṣe, ó láti kọ́kọ́ fún wa ní preference pé àwọn ọmọ wa láti wọnú ẹ̀, wọ́n láti wọnú ìlú wọn. Bó ṣeré, any country that will have to deal with us must be able to confirm that àwọn ọmọ wa o, anytime tó bá fẹ́ wá sí ìlú yín o, wọ́n ò gbọ́dọ̀ gba visa wọlé. Àwọn ìlú kan ṣe bẹ́ẹ̀. Ọ̀pààyàn mẹ́rin ní Israel ní ìjẹta. Gbogbo American News Network wọ́n jẹ́ káwọn èèyàn gbádùn. Èèyàn mẹ́rin ni wọ́n pa ní Israel. Well, èèyàn mẹ́rin, but Ọlọ́run ló lẹ́mìí. Ẹ wo èèyàn tó pa ní Nàìjíríà. None of these international media. Mo ní kẹ́ support Koiki, ẹ náà support ní àbí? Ṣé CNN gbé ọ̀rọ̀ yín nísìn pé wọ́n pààyàn lórí train? Ṣé Al Jazeera sọ? Al Jazeera wá ń sọ̀rọ̀ Nàìjíríà every Sunday, wọ́n ṣe program kan dà pọ̀ ti rí bí a Dangote ló ń fund ẹ̀. Ẹ má bìlí ṣé ní gbogbo àwọn big company yẹn, àwọn náà fund owó burúkú. Ṣé mọ̀ pé Mike Adenuga ó ń ṣe advertisement pẹ̀lú CNN in dollars? Ẹ lọ sí abúlé Mike Adenuga, kò ṣiṣẹ́, kò ní internet. As at today, mo ń kà lórí Punch newspaper, 34 million Nigerians are out of network coverage. Ẹ̀yin tẹ́lẹ̀ wà interested, mo kàn ń ṣeré ni o, mo ń ṣe visa immigration officer o. Ẹ má pè mí lẹ́yìn o, àfi ṣe analysis ni o. Chuk chuks, all hail Biafra. I know say na one day enjoy this program, but our Yoruba be too much, because I dey talk sense to my people, people wey dey at home. I dey talk sense. I dey do surgery for their brain. You know as Nnamdi Kanu dey do surgery for the people wey dey for Igbo land wey no believe in Biafra. Na so me so I dey do surgery every day. I dey do surgery.
And my own surgery, I wan knack am, knack am, knack am, knack am. Who go do job for UK? £10 per hour. Ó tún ní holiday inclusive. Ẹ̀gbọ́n kan tó sọ, ẹ jẹ́ ká jọ wo iṣẹ́ yìí. Ṣé gbogbo yín lẹ̀ ń rí? Ṣé everybody see this job? This is part of what we will be advertising, because iṣẹ́ máa wà. Ó ní láti gé orí èèyàn kó tó rí owó. Ìdí tí Nàìjíríà ò ṣe work ni pé because they purposely don't want Nigeria to work. We are not one. We are not one. Ẹ̀rí bí ṣe ń fọwọ́ kan glasses mi. Ẹlòmíì ní sẹ́ ojú ẹ̀ ti bàjẹ́ Nàìjíríà, ó yẹ kó lọ rí optician. Wọ́n wojú báyìí, wọ́n ní ìyá àdúgbò ló ń ṣe, ìyá àdúgbò kan ló ń ṣe. Is your eyesight. Go and see optician. You don't have money. You don't have money to go and see optician. When we have a Yoruba nation, Yoruba come first in everything. Thank you so much. All hail Biafra. Make them no release Nnamdi Kanu. They go hear when the thing where Biafra go do for this government. Whether they release Nnamdi Kanu, wahala. If they don't release them, na wahala. I say 70 million between Biafra and Yoruba wants to go, and we only have 1 million security. How they go manage the 70 million? I won't see them for 2023. How they're going to manage that election in 2023 with 70 million people say that we want to go? 70 million people say we want to go. Let's come back to this job advertisement. Kitchen porter. No be doctor, kitchen porter. You will be paid £11, between £11 and £12.16 per hour. Permanent job. That means you will do 40 hours a week. If you want to do overtime, ọmọ Nàìjíríà go want do overtime, oh, you get too much, too much wahala. Ah, tatu ló tún pè sórí video call? Torí Ọlọ́run, ẹ má pè wá sórí video call now. Ẹ pè sórí normal call ni. Ẹ má pè wá sórí video call. Ibi fídíò náà la fi ń rojú mi báyìí. Ṣé ẹ rojú yẹn dáadáa ni? Ṣé ojú mi ò clear dáadáa ni? Ẹ̀hẹ́n. Ẹ dẹ̀ ṣe bí àlejò látẹ̀ nǹkan, ẹ gbọ́ program, ẹ follow program, ẹ̀yin dẹ̀ tún ṣe bí àlejò. Ẹ fẹ́ kí n máa bá yín jà ní, ẹ̀gbọ́n mi?
Jọ má bá mi jà o.
Ah, mo mọ̀ pé ebi ọba tí wọ́n ti fi gbowó sílẹ̀ nísìnyí, ó yẹ kí blood pressure yín ti wálẹ̀ díẹ̀.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀hẹ́n, ó yẹ gbóhùn sókè.
Ìgbà tí mò ń gbọ́ tó ń sọ pé ká tó ń ṣe tó mo wo the analysis àtẹni tó ń ṣe analysis, hello?
Mo ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ, mo ń gbọ́ yín.
Analysis, àtẹni tó ń ṣe analysis, àtàwọn tá à ń jọwọ́ lù, àtàwọn tí wọn ò fẹ́, àwọn politician kankan tí wọn ò fẹ́, every one of us, Hurricane Odùduwà ó máa gbé gbogbo wa mì.
Àṣẹ Èdùmàrè.
Nítorí pé nǹkan tá à ń béèrè fún, orílẹ̀-èdè là ń béèrè fún. Ẹni tí ò fẹ́, ó máa wà ń bẹ̀ tá a bá gbà. Ẹni tó fẹ́ máa wà ń bẹ̀ tá a bá gbà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
So àwọn tí ò fẹ́ yẹn, the only option tí wọ́n ní ni pé gbà tá a bá gbà tán, òun kẹ́rù òun, òun relocate sí ilẹ̀ Ìgbò, ilẹ̀ Haúsá, ilẹ̀ anywhere. But tó bá ṣì wà bẹ̀, ó fẹ́ ó kọ̀, ó máa consume everybody ni. So there is even no analysis, torí pé nǹkan tá à ń béèrè fún, ó máa jí kòtò ní a máa kó wọ ní jim, ó máa gbé wa lọ. Ṣé ti kú kò kí n ṣe tààrùn. So we are all going to get it.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
All going to be in it. Wọ́n fẹ́, wọ́n kọ̀. So nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣé gan ni.
Hurricane Odùduwà ní nǹkan tó ń bọ̀.
Thank you so much. Alálẹ̀ ń bínú pé gbogbo ọmọ Yorùbá wà níta. Ẹ̀mí wa, ẹ̀mí wa yìí, this ẹ̀mí tó mì, ẹ̀mí ni nǹkan tó ń lọ sókè, tó ń lọ sílẹ̀. Ilẹ̀ Yorùbá ló yẹ kó wà. Ó wà wà lamẹ́ríkà, ó wà ní Brazil, ó wà ní Cuba, all over the world. Àárín nǹkan kan fi ṣe. Ẹgbọ́n sókè, mo rí pé iná ti ń pè the other number. Mo rí pé ẹ ti já sí báyìí nísìn. Ẹgbọ́n sókè.
Hello, brother.
Ẹgbọ́n sókè. Mo kí yín o, Prince Lateef Délé, gbogbo ẹ̀yin olóyè pátápátá là ń kí. Akéèyàn ọba wa àti gbogbo baálẹ̀ Kóìkí òbú yín mọ́ o. Gbogbo yín là ń kí. Bó ilẹ̀ Yorùbá máa dúró, ẹ lọ dífá ẹ̀. Ifá sọ pé yín bẹ́ẹ̀, irọ́ lẹ̀ ń pa. Ẹ fi ẹ ṣe fídíò kẹ́ sọ pé Ifá ò sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Yeah, mo ní kí n kí yín ní o.
Ẹ̀gbọ́n sókè.
Ẹgbẹ̀lẹ́ kúṣẹ́ o.
Àwa ni ẹ.
Ọlọ́run á túbọ̀ máa sọ agbára dọ̀tun o.
Àmín, àmín.
Yeah, ṣèbí mo máa ń sọ pé àwọn tí bíi máa jẹgba tó bá sọ̀rọ̀ yẹn, bá fi wípé ah, mo sọ bẹ́ẹ̀, mo sọ bẹ́ẹ̀, òun ni bíṣọ̀bù confirm.
Ah, Bishop.
Òun ni bíṣọ̀bù confirm.
Gbogbo messages kan tó máa tọ́ ọkọ̀ ra yín díẹ̀ ní àmì messages tó ti ṣé mọ̀ pé kí n tó lọ Nàìjíríà ni bishop yẹn ti ń communicate pẹ̀lú mi.
Kí n tó lọ Nàìjíríà rárá. Ẹ má sọ̀rọ̀ lọ.
Ìkọ́kọ́ mo fẹ́ ká máa wò ó sìn because àwọn people yìí, wọ́n fẹ́ tó ní politician or no politician. Àwọn tó lọ́kọ̀, àwọn ọkọ wọn ló máa gbàjọba ń sìn. Because àwọn lè fẹ́, wọ́n fẹ́ overrun Abuja now ni. Òye yín?
Àgbọ́yé.
So ojú tí mò ń wò nìyẹn pé okay o, Abuja is not part of our own land. Táwa ń sọ yẹn kọ́. But èmi ń pọ̀ sí i pé there will be a bit of force. Ìyẹn lèmi fẹ́ ká wà èèyàn wa, ká wà diplomatic bá ṣe máa handle ẹ̀. Because kò lóòótọ́ a máa lọ, but a bit of force máa wà.
Kò sẹ́ni tó mọ̀ ṣe rí gbogbo yẹn, àwọn èèyàn fẹ́ ká sọ yẹn, but everybody knows that ó máa wà, nǹkan kan máa dàrú gbìrìgbìrì, ó máa dàbí pé kò ní fẹ́ yé àwọn èèyàn, but eventually Elédùmarè á kàn settle gbogbo ẹ̀ ni. Àwọn yẹn kàn máa pé, ah, ṣé àti lọ náà nìyẹn? Ẹlòmíà jí bá tún máa wò pé irọ́ la àìtí lọ, ẹlòmíà tún máa bẹ̀rù pé àìtí lọ. Bó ṣe máa rí nìyẹn.
Kó má ba wa lójijì, òun là ń sọ.
Ìyẹn la ṣe ń prepare ọkàn àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni.
Because when tí time yẹn bá ti right tán, kó ní àwa náà máa dúró pé this is our line, a máa draw line.
Lórí ilẹ̀ wa, ilẹ̀ là ń sọ yìí, ilẹ̀ ni. Ẹ ráwọn ọmọ Ukraine náà máa kú síbẹ̀. Àwọn ọmọ Ukraine padà lọ, wọn náà fẹ́ kú sórí ilẹ̀ yẹn gangan. Ọlọ́run dẹ̀ ní jẹ́ káwa kú. Àwọn ní tó bá ní àní lọ ló máa bá lọ, àwọn ò ní kú. Ẹ̀gbọ́n sókè.
Irú nǹkan táwọn ìlú ṣe tán ṣe máa jẹgba nìyẹn.
Ẹ má tẹ ẹ fi àwọn yẹn sílẹ̀.
Tí wọ́n ti tọwọ́ bọ̀ wá lọ́pọlọ, wọn ò jẹ́ wọ́n bá pé kò sẹ́ni tó
Ẹ báwọn náà mo ń polówó, mo máa ń polówó iṣẹ́ nísìnyí, £12 per hour, kitchen porter ní London, South East London, kitchen porter. Ọmọ Yorùbá ṣe kitchen porter, wá fún ẹ ní visa, wà wá ṣe kitchen porter ní UK. Kílà kílà kọ́ hòtẹ́ẹ̀lì fún kí n máa lọ ṣe kitchen porter ní Òṣogbo, tí mo dẹ̀ mọ̀ pé màá lè lọ holiday, wọ́n dẹ̀ máa respect mi. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi, má bínú pé mo ń sọ̀rọ̀ over you.
So tó ní kálukú bá ní ká prepare ara wa sílẹ̀, because it will be a stage, to be a time ká máa draw line.
A máa draw line yẹn, kò sọ́gbọ́n ẹ̀ line yẹn máa ṣe rí chief, ṣe gbọ́ chief imam tó sọ̀rọ̀ lánàá? Ẹ̀gbọ́n mi, ṣe gbọ́n gbà tí chief imam sọ̀rọ̀ lánàá ṣá?
Ìgbà títa ni ẹ.
Chief imam Yorùbá land tó ń sọ̀rọ̀ nínú special prayer tá a ṣe lánàá, wọ́n ní a kò máa sùn níjọ́ kan, níjọ́ Wednesday kan, bàyàárọ̀ báyìí, a kò máa gbọ́ pàtó wa ní Yorùbá nation. Bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn.
Ó ṣe wà nìyẹn.
Ẹ̀yin lẹ́ ń wò pé kí ni government máa wá ṣe? Government ò ní lè ṣe jack shit. Government cannot do nothing. Government
wo. Wọ́n máa see there up because plan agenda tí wọn ni pé wọn ò fẹ́ destroy.
Àwọn èèyàn máa tún máa, ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká tún jọ máa jọ gbé yẹ̀wò báyìí. Àwọn kan tún máa béèrè pé báǹkì ńkọ́, àwọn iléeṣẹ́ tó wà ń bẹ̀ ńkọ́? Tó bá bí wọn dá àìtí gba Yorùbá nation, Igbo ń sọ fún wọn pé tó bá bí báǹkì dá kó sí níjọ́ Monday. Àwọn báǹkì yàn ṣe sí níjọ́ Monday. Kí ló ń pa yín lẹ́rìn, ẹ̀gbọ́n mi nàá? Àá wọ́n Igbo tí gba Biafra land, wọ́n give order pé tó bá bí báǹkì dá kó sí níjọ́ Monday, kó kọ̀ rọra sí pẹ́rẹ́ káwọn tẹ̀ rí fìrí pé èèyàn wà níbẹ̀. Wọ́n máa rí story story ní 2023. Ẹ fọkàn balẹ̀.
Àwọn alẹ́ ní tẹnìkan ò lè pọ̀ sí ẹ ní nǹkan tó o bá fẹ́ jẹ.
Àwọn Ìgbò náà wọ́n lọ sí, wọ́n náà wọ́n lọ síbi iṣẹ́, wọ́n ní kò pa wọ́n lára, wọ́n ló pé àwọn káwọn wà nínú ilé. Ṣólùdù dẹ̀ ń sọ pé kó jáde. Wọ́n wá ń sọ fún Ṣólùdù pé ṣé ìwọ ló ní àwa ní àwa la ní business àná àṣì níjọ́ Monday, kí wàá ní problem? Mo rí ilẹ̀ ìyá mi Yẹmí Folúkẹ́, mo gbọ́ gbogbo ara mo fi ń kí.
Wọ́n ní wọ́n ń ṣàyàn, wọ́n ń pààyàn, olóṣèlú kò dá tó wá ní kẹ́ wá máa gbowó, kẹ́ wá máa dìbò fóun.
2023 go dey sweet.
Eléyìí ò tiẹ̀ ṣe pé kẹ́yàn ṣẹ̀ṣẹ̀ máa pariwo, but they are not seeing it.
Fọkànbalẹ̀, ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ lọ máa jàmàlà tewédú dáadáa. That's all.
Ọlọ́run á jẹ́ kí wọ́n Ọlọ́run á jẹ́ kí wọ́n gbọ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Àwọn tẹ̀ tí ń gbọ́ báyìí, ojoojúmọ́ náà là ń jágbe mọ́ wọn. Ẹ̀rí bí ṣe ń jágbe mọ́ wọn ni ojoojúmọ́ ni. Mo love gbogbo yín, ẹ̀yin tẹ́ wà ń lé, à ń bínú sí yín. Even gọ̀wọ́ tó ń ṣe APC gan, mo mọ̀ pé òun fẹ́ ẹgbẹ́ kan pé ìjọ ní Yorùbá máa bọ́ sí báyìí kó cross over. Àlè lè yín, ọmọ Yorùbá ni yín. Fúlàní nìkan la fẹ́ mọ kí ló ń ṣe lórí ilẹ̀ wa. A máa lé kàbàkàbà. Ìkà ni wọ́n, ìkà, ìkà, ìkà ni Fúlàní. Jẹ́ lọ sí the next caller. Ẹ má bínú, ẹ̀gbọ́n mi. Hello caller.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ mute ti background ẹ pátápátá, orí fóònù ẹnìkan náà ni.
Òkè, o ṣé o, o ṣé gan.
Ẹ káàbọ̀.
O gbé call.
Ẹ̀gbọ́n sókè.
Ó dẹ̀ mọ̀ pé mi ò mọ the old one.
Ìyẹn náà lẹ́mo ṣe ń pariwo nọ́mbà yẹn síta.
Ẹ ṣé o Gbọ́, ṣé ò ń gbọ́ mi ṣá?
Ẹ̀yẹ máa sọ, à ń gbọ́ yín. Ẹ̀yin ni kẹ́ ṣáà máa gbọ́, ẹ má gbọ́ TV, ẹ̀yin kẹ́ máa bá mi sọ, à ń gbọ́ yín.
Mo send kinní kan sórí WhatsApp ẹ, the old one, the other one.
Mo ti respond lé lórí.
Ẹ̀yàn ló ṣe send ẹ̀ sí mi. Ẹni tí mo dẹ̀ mọ̀ ni. Ó dàbí ẹni wípé mo ti bá Fúlàní yẹn pàdé nígbà tí mo lọ fún wedding dọ̀sán ní last year. Mo rò pé mo rí egbò, ó sọ mi ọ̀rántí náà. Anyway, ó ní tí mo fún lówó pé kó lọ wá nǹkan jẹ, kó má ṣiṣẹ́ kankan, pé ó ní mọ́tò gbà owó ní egbò lẹ́sẹ̀ ní àdónù. Nínú kásẹ̀tì yẹn, ó sọ pé màmá tó fún un lówó yẹn àti òun wípé ẹ̀dá sóhun, wípé òun á sọ fún yín tẹ́ bá ní èèyàn níbí. Ó wà nínú
A ti gbọ́, a ti gbà.
Nǹkan tí mò ń tà láti
A ti play yẹn lánàá, mo ti play yẹn tó tí mo ti gbé lọ sórí platform.
Àná náà, àná ni wọ́n send ẹ̀ sí mi.
Èmi ti gbọ́ láti jẹ́ta.
Mo ti forward ẹ̀ sí ẹ.
A ti ṣe lánàá.
So I just want us to let àwọn èèyàn, bọ̀dá mi tó send ẹ̀ sí mi yẹn, òun wà ti bẹ̀rẹ̀ iṣẹ́ rẹpẹtẹ nílé àyẹ̀ ẹ̀ wá ń jágbà tí máà nìyẹn sí Fúlàní yẹn sọ̀rọ̀ fún. Nǹkan tí mo fẹ́ mú jáde níbẹ̀ ni wípé ó ní àwọn tí wọ́n fẹ́ Yorùbá tó jẹ́ Fúlàní, wọ́n ti initiate wọn, both female and male, wípé àwọn ti surround kìíní ìlú wa ká like that, like that, wípé àwọn náà ti mọ̀ bọ́n ṣe ń gbé fá, àwọn náà ti mọ̀ bọ́n ṣe ń gbé whatever. It's not my business. Mo ṣáà fẹ́ ká máa ṣe àwọn ènìyàn wa níyè, kán dẹ̀ máa sọ fún wa, especially wọ́n ní táwọn bá lọ sí nǹkan táwọn máa ń ṣe, wọ́n máa ń survey. Wọ́n máa ń survey àdúgbò. Wọ́n bá ti wọ village kan, wọ́n máa survey ẹ̀. Wọ́n bá ti wá survey ẹ̀ round, tó bá jẹ́ pé like 300 or 1,000 ló wà bẹ́ẹ̀, wọ́n láwọn máa try láti àwọn tó overpower wọn, àwọn máa wọlé jù bẹ́ẹ̀ yẹn lọ sí wọn lára. Tó bá jẹ́ like 500, àwọn lè ṣe bí 700 Fúlàní. Àwọn fún wọn ní màálù láti sìn, wípé táwọn bá wá ń pa àwọn èèyàn wọn, nítorí pé àwọn fún àwọn èèyàn yẹn ní màálù, wọn á máa support àwọn. Wípé sọ gbogbo yẹn ló ti ń lọ lọ́wọ́. Ìbọ̀dá mi wá sọ pé lóòótọ́ làwọn rí pé nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, wípé àwọn ọba pàápàá, wípé àwọn làwọn máa kọ́kọ́ bí pé àwọn ń dúró fún signal ni, wípé British wà nínú àwọn tó support àwọn, nítorí pé kì í ṣe ilẹ̀ ní Ọlọ́run, nítorí pé tó bá ti jà, tó bá ti win, òun ni Ọlọ́run Wípé British lọ pé tó bá lè gba gbogbo ilẹ̀ yẹn, àwọn máa mú one quarter, àwọn dẹ̀ máa fi two quarter, tó máa pín sí three quarter, àwọn máa mú two.
Ẹ mo gbọ́. Gbogbo ẹ̀ lèmi náà gbọ́, gbogbo ẹ̀ ni mo gbọ́. Àwọ ẹni tó fẹ́ gbalẹ̀ àtẹni tó fẹ́ gbalẹ̀ àtẹni tó ní gbalẹ̀.
Especially àwọn tó wà ní ìgbèríko, kí wọ́n múra. Ẹ wo máa tán gé lọ́wọ́ yẹn báyìí yẹn, tẹ bá gbọ́ fídíò, ó sọ pé gbogbo nǹkan náà ní tó bá àwọn gbà wọ́n mọ́ra ni, wípé nísìnyí táwọn bá rìn, tó bá ní káwọn má rìn níbẹ̀, àwọn ò ní rìn níbẹ̀. Báwọn bá dáko, wọ́n máa jẹ kókò sí nǹkan táwọn lè ṣe kí Nàìjíríà gbà wọn. Nàìjíríà kan ló máa gbà, àwọn ọmọ ilẹ̀ Yorùbá ni. Wọ́n tá bá mọ̀rú àwọn yẹn, kán lọ jẹ gúrò àdégúrò ànámàlà àtẹwédú dáadáa o.
No problem.
Nítorí àkókò àwọn village wa pátápátá ni, kì í ṣe ibẹ̀ yẹn nìkan ṣoṣo. Ibẹ̀ náà sọ wọ́n ti máa bẹ̀rẹ̀ wọ́n tó wá wá sí ọba.
Ọ̀dà, ẹ ṣé.
Mo ní kí n pass nìyẹn o.
Ẹ ṣé gan ni, thanks so much. That particular audio tí àwa ń sọ̀rọ̀ lé lórí, a gba visa fún yẹn kankan, so it's just for analysis of what people do here, and similar thing will be constructed back when we have a Yoruba nation. The reason why people are looking for jobs or employer is looking for people is they have an hotel that people are booking rooms. They don't have the maid. They don't have the kitchen porter. They don't have the engineer. They don't have different people to work there. That is why they're advertising for jobs. The reason why you don't have job is nobody's coming to Nigeria. It's not a country. It's a terrorist country. And when we go into what belongs to us, the first thing that will be paramount is security. Ìlú tó bá ti ní security, bàbá gba Yorùbá nation, tó bá sí security, people, nobody's coming. Nobody's coming anywhere. Security is very, very paramount. Hello, caller.
Hello, Mr. Koiki, ẹ kú ètò.
Àwa nìyẹn, go ahead.
Ẹ pẹ̀lẹ́ o.
Àwa nìyẹn.
Ẹ kú iṣẹ́. Ẹ ṣeun wa nígbà gbogbo o.
That's okay.
Ẹ ṣeun wa bí ẹ ṣe ń ṣe àwa ọmọ Yorùbá létí nígbà gbogbo.
Àdúpẹ́ fọlọ́run.
Ọlọ́run á jẹ́ kí tìyín náà dáa.
Àmín.
Ah, fídíò tí màmá yẹn tiẹ̀ sọ, tí Fúlàní sọ pé àwọn máa gbalẹ̀, àwọn máa ṣe kinní kan, wọ́n ti mọ nígbà tí wọ́n send fídíò yẹn sí mi, ẹni tó send yẹn sí mi, mo sọ fún wọn pé Fúlàní ń kọ́ bọ́ ṣe ń dífá lọ́wọ́ àwa Yorùbá tọ́lọ́ ń jogún Ifá fún. Táwọn ẹni tí Ifá máa gbè nínú àwa méjèèjì kájọ jàjà Ifá.
Bóyá Fúlàní ni o àbí àwa tọ́lọ̀ ń jogún Ifá fún. Mo ní torí pé wọ́n ti fi ẹ̀sìn kan wá tàn wá jẹ ni. Tó ti mo sọ fún bọ̀dá mi tó send ẹ̀ sí mi yẹn, mo ní pé irú fídíò yẹn, audio yẹn, kọ́ má send ẹ̀ sí mi, èmi ò ní interest nínú ẹ̀. Ẹ̀yin ẹ lọ máa múra sílẹ̀, ẹ̀rọ oúnjẹ sílé, tó bá ti dogun kẹrí nǹkan máa jẹ nínú ilé, period. Tí mo sọ fún ẹ̀gbọ́n mi yẹn ní pé báwo ló ṣe máa ń sọ̀rọ̀ bí ọkùnrin báyìí? Ó lóòótọ́ mo sọ fún yín náà, ẹ Fúlàní ṣe fídíò ẹ̀dẹ̀ wa, ó ń ṣe audio ẹ̀dẹ̀ wa, jẹ́ kí ẹ máa bọ́dà yín. Wọ́n ó sì ẹ̀yìn èwe ni báwo ni wọ́n ṣe máa sọ fún yàn pé kó kúrò lórí ilẹ̀, kó sá lọ, kó ló fẹ́ sá lọ? Ṣé ilẹ̀ ibi tó fẹ́ sá lọ yẹn, àwọn tó níbẹ̀ wọn ìjà fúnlẹ̀ wọn ni? Wọ́n ní ọ̀rọ̀ yẹn rùn létí mi. Báwo ni kí wọ́n fi èmi ṣe example ṣe pé kí Fúlàní kó kàn pàdé mi, kó sọ fún mi pé ẹ ti bá mo ibi tí mo lè sá lọ fún kó family mi lọ, máa sọ fún orí ẹ̀ ti dàrú ni, kí n sá kúrò nílẹ̀ ilẹ̀ tí wọ́n ti bí mi, kí n sá lọ síbo? Who does that? Nobody. Kí n lè sá lọ sí anywhere. Àjọ máa jà ní, àjọ jà.
Fight to finish, fight to finish, fight to finish, fight to finish, fight to finish ni. Fight to finish ni.
Jogún fún mi. Ah, irọ́ o.
Fight to finish ni.
Àjọ máa jà ní.
Kò tẹ̀ sí nǹkan tó jọ.
Àjọ tí mo sọ fún wọn nìyẹn. Even though ọ̀rẹ́ mi kan tí mo máa ń invite sí orí show yín ní Instagram, ọ̀rọ̀ yẹn gan dìjà láàrin mi àti ẹ̀ tó ní òun fẹ́ gbọ́ kankan Yorùbá nation, Nàìjíríà lòun.
Ọlọ́run ló tẹ̀lé ìjà lọ́wọ́ náà. Ẹ sọ bẹ́ẹ̀.
Mo sọ fún pé Ọlọ́run má jẹ́ kí Nàìjíríà kó ṣẹlẹ̀ sí family ẹ̀.
Nàìjíríà lòun.
Ìgbà yẹn ló máa mọ̀ pé there is nothing called Nigeria. Àná gan mo chat ẹ̀ lánàá wípé àwọn tó pa ní Kaduna tó Abuja yẹn, kí ló rí sí? Ó ní Ọlọ́run má jẹ́ kó mú wa. Mo ní Ọlọ́run ò múyàn kankan, Fúlàní ló mú wọn. Fúlàní ló mú wọn. Mo ní lọ sign petition lọ, kó má di pé tá a bá gba Yorùbá nation tán, o ò ní láǹfààní, o ò ní lẹ́nu ọ̀rọ̀ ńlẹ̀ Yorùbá o, lọ sign petition. Ó lóun máa lọ sign yẹn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, torí pé tó bá ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, téèyàn ò bá ti ṣe, o ò ní bẹ́ẹ̀ nìyẹn sọ̀rọ̀ mọ́. Mo ní lọ sign petition. Bó ṣe lọ sign petition lánàá, tó sign fún ìyàwó ẹ̀ àti mummy ẹ̀ náà nìyẹn. So a máa gbalẹ̀ wa, kò sí nǹkan tí Fúlàní lè dá lára.
Fúlàní o.
Àwa la nílẹ̀, àlọ́ north, ilẹ̀ Yorùbá la wà and the land belongs to us. Àwa la ní, àwọn ló máa kúrò bẹ́ẹ̀ fún wa. Kò sí nǹkan tẹ́, kò sí nǹkan. Kódà kí Joe Biden ó wà lẹ́yìn wọn, kí Queen Elizabeth ó wà lẹ́yìn àwa la máa gbalẹ̀ wa, àwa la máa gbà.
Àní wọ́n lè ṣe wọ́n lè ṣe wọ́n lè ṣe wọ́n lè ṣe nada nada wọ́n lè ṣe.
It belongs to us, kò ń ṣe tiwọn. A máa gbà.
Nada wọ́n lè ṣe.
Kán lọ síbi tó ti wá. Ẹ ṣé.
Nada wọ́n lè ṣe. Ẹ ṣé gan ni, thank you so much. Lẹ́ẹ̀kan sí, mo kí wà mo rí bí àǹtí mi, Sister Jire, welcome on board, and the rest of us as well. So analysis tí mo ń bá lọ lẹ́ẹ̀kan in terms of the benefit, everybody has a skills. Gbogbo wa la ní skills kan. It doesn't matter how basic the skills is. So with the nation that we are already in, because as far as I'm concerned, we are out of Nigeria. The only difference that we are looking at is, you're still running a Nigerian account, you're running a Nigerian system, but one day everything of such will stop. Stop. Completely stopped. There will not be anything called the operation of Nigeria anymore. The international community cannot. Sherry, forget about international community. The only thing they will do is they will try to save the carnage of the influx or the atrocity from the government, because the government is going to respond very hard. But Ọlọ́run ti sọ pé òun máa arrest gbogbo wọn mọ́lẹ̀. I was speaking to my wife this afternoon. Mo ní kakọ̀ jí láàárọ̀ ọ̀la kíkọ́ náà àwọn top gun APC kó dẹ̀ fún wa ní bàbá Buhari tẹ̀ ń rí yẹn pé kò ń ṣòun gangan nìyẹn. Kí lè rò kó máa ṣẹlẹ̀? I'm just giving an example. Kókò fún wa ní concrete evidence pé ẹni tó wà níbẹ̀ yẹn kò ń ṣe Buhari ló wà ní Aso Rock. Nàìjíríà dàrú nìyẹn, ó di bọ́m̀bọ́m, ó di pàmpàm. The Sultan of Sokoto is hoping that they can sustain Nigeria till after the election. And the moment we allow them to go for that, then we are all doomed. At the moment, they're negotiating a lot of things with the Western world. I'm just giving you the analysis of what is happening behind the closed door. One negotiate with the Western world that, okay, tá bá lọ, ṣe ṣì máa fáwọn ní security, because wọ́n mọ̀ pé tí Yorùbá bá ti lọ tán, there might be tendency. Èèyàn kan náà sọ similar thing bẹ́ẹ̀ lórí program níjọ́ kan pé wọ́n lè fi wá invade àwa náà, but wọ́n mọ̀ pé àwa la lè fi wá invade wọn, so they will be asking for soft landing.
Soft landing non negotiate nísìn. Soft landing, because one, everybody knows that Nigeria máa dàrú before 2023. Ṣe fi pé mi nìkan ni mo mọ̀ ni? Mò ń wo ọ̀gá àwọn MI5, ó wà ní Australia, ó wá ń give analysis nípa n tó ń ṣẹlẹ̀ ní Russia. Mo ní tó bá yá, ó sì máa give analysis n tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. They know, they can feel it already. Terrorist is blowing a passenger train. The international news network is not talking about it. Wọ́n pààyàn mẹ́rin in Israel. The whole America is being bombarded with that sign. Four people were killed in Israel this week, and almost 16 people on one particular train. Come out so other look, some local government is already gone. Yes, you're right, Yawa Grace. Fulani is trying to input fear to scare our people who are not ready. But if you are ready, prepare for the best or the worst. We are marching forward, no more, no less. That is a very powerful comment. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ fọkàn yín balẹ̀. Ṣe rí politician Yorùbá ò lè ṣe nǹkan kan mọ́, agbára ò sí lọ́wọ́ àwọn yẹn mọ́ already. Bọ̀wọ́ kàn sọ fún Fúlàní ni pé ẹ má tí àtakò, ẹ jẹ́ káwọ́ bí a sì lè máa scare yín, kán máa fi agbèrò àbí àwọn thugs wọn. Ó ti kọjá bẹ́ẹ̀ nísìn. Ọlọ́run dẹ̀ ló ń níjà lọ́wọ́. Àwa kàn ń fi ọ̀rọ̀ sọ pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá. Ẹ forget it, ẹ forget it. Ọlọ́run ló ní ìjà bọ̀, kò ní sọ̀kalẹ̀. Ó máa lo oríṣiríṣi nǹkan, afatẹ́gùn fi bá àwọn míì jà. Wàá máa start machine wọn tó fẹ́ fi wá pa wá báyìí, machine yẹn ò ní down. Over 500 people invaded Igboho's house. Ṣe fi pé Ọlọ́run sí lẹ́yìn Ìgbòho ni? So Ọlọ́run yẹn ti wá lọ, kò sí níbẹ̀ mọ́. Elédùmarè yẹn ti lọ. Why should we go outside our domain and forget for this, that? Ta ló sọ pé a lè ṣe the same thing tá a bá gba Yorùbá nation, doing care job and get paid well, go on holiday, nobody will disrespect you. Let's go to the next caller. Hello, caller. Hello. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ brother mi, ẹ
À ń gbọ́ yín.
Afẹ́dá.
Ẹ ti wà lórí ẹ̀, go ahead.
Ṣé ti rí lọ bá ń sọ bọ̀ ìgbà díẹ̀ gbogbo ẹ̀kọ́ ó kọ́ come to reality, ó come to limelight. Ọ̀pọ̀ tó kàn ń dùn fún àwọn tó ń pé wọ́n tí ì ṣe ni pé take over that Kaduna finally. Wọ́n lè fún wa ní leeway. Now wọ́n ti invade the housing estate ní Kaduna, wọ́n kidnap custom officer àti àwọn tó àtàwọn tó pọ̀. So ẹ wo attack yẹn láti ọjọ́ Saturday, continuous attack. Hello?
Mò ń gbọ́, ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín.
Continuous attack láti Saturday, but my fear is that before the week go runs out, wọ́n take over that Kaduna finally. So tó bá take over finally, so bóyá ọ̀ka before ọ̀rẹ́ àtàwọn arètí kan àti lọ. So because if they can take over a
Ó
so it just big way for us.
Okay, all right, ẹ ṣé gan ni.
Bye bye.
All right.
So Ọlọ́run á ẹ̀kọ́ ìgbọ̀n gbáradì.
Lágbára Ọlọ́run. Ọ̀dà, no problem.
Ìgbàgbọ́ ló kù fún wa.
Ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan.
Thank you. You don't need to run away from your community. We stay in that community to defend that community. Man stress ara ẹ pé ẹ ó ṣe ń lọ sí. Ẹ ṣé gan ni, Mr. Kunle Bakers, for the super chat. We appreciate all those that are loving us every day and there and about. Thank you so much. We don't have to go anywhere. Ìlàró ló ń gbé, Ìlàró yẹn náà ló máa dúró sí, kí òun ní láti ṣe stress ara ẹ pé o fẹ́ lọ sí Èkó. Kí ló fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́? Community, because àwọn tí wà ń sọ ìwọ ti wà nínú Ìlàró, Èkìtì ló wà, ó ní láti kúrò nínú local government ẹ. Local government tó wà náà ló máa dúró sí. It doesn't matter wherever you are. Lẹ́ẹ̀kan sẹ́yìn tẹ́ ń wò wá lórí YouTube, we have to use the phone because of the problem of the buffering with our software with the YouTube. It's okay on the Facebook, But for whatever reason, the YouTube is not responding on the software. So that's why we're using the mobile phone. And at least you can still see my face. You can hear me. There's no buffering. I know it might not be something you are enjoying that much, but let us just manage it until we're able to resolve whatever the problem is. If we have to change the software, use maybe OBS, I will do it. But I have to learn about it. I have to understand it. And then we'll probably just close down the XSplit. I will see how it goes. But for the time being, let's continue to manage. At least it's much better. For the last 4 days, the streaming on the YouTube has not been as best of its own. And the Facebook is okay, but it's just the YouTube for whatever reason. We appreciate those of you on Instagram. We also have people that are listening. Àwọn èèyàn tẹ̀ rí wa. At the moment, I have five people that are listening quietly there. Wọ́n plug earpiece wọn mọ́ etí or wọ́n ń gbọ́ nínú speaker. We appreciate you. We love you. We know you are there. So don't ever think that you're alone. You have about thousands of people knows that you are there because I mention you guys all the time. It's just a form of online conversation, where people can just easily listen. I can see there's five people there, and the numbers keep growing day by day. And we appreciate you all as well. Once again, Yoruba making sense as usual. Thank you so much. So what I'm trying to explain to us is that we should understand that there's nothing to be fearful of anymore. We've conquered them already. We have conquered them already. I know people will be wondering, "Ah, ẹ̀yin bọ̀bọ̀ yìí, kí lẹ̀ ń sọ lẹ́nu yìí? Ah, government lẹ̀ ń bá sọ̀rọ̀ báyìí." No. Ọlọ́run ló fẹ́ arrest wọn mọ́lẹ̀. Kò ń ṣe èmi, kò ń ṣe Kóìkì. Kí ni mo ní mo fẹ́ fi bá government jà? Ìyí tí mo lè fi bá government jà náà ni mo ń lò nísìnyí, which is called the media. And I've been doing that with the other self-determination media. And I've been doing that continuously because I say this is a full-time job for me until we get to where we're going. Yes, I can be doing some other small, small things to support the family, but this is what I do 24/7. Kò dẹ̀ sígbà tí mo lè jáde. Èmi ò sọ pé gbà kan ni èmi ẹjọ́ Wednesday ni mò ń jáde, ìjọ Tuesday. Ẹ̀ Kóìkì tí bá ṣe tán nísìnyí, tí bá tún lọ relax, tí bá tún fi pé mo fẹ́ padà, mo tún padà bọ̀. And we have our team as well that we are also trying to see if we can expand it. We are working on that. Malafia told us, but we didn't believe him. So I'm going to take a short interlude. So let's listen to Malafia here, and then I'm going to come back. And then by the time I come back, he will have completed his conversation. I just need to stand up a little bit. That's the beauty of the kind of technology we have. I can stand up. I can, back in the days, you don't see anybody. I mean, come and like parrots. But this time around, people can see the back end of what we are doing. You are watching me on YouTube. This is the back end that most of you don't see all the time. The people on Instagram see all these all the time, and this is the video coming up while I'm going to stand up. Thank you so much, all our Biafra brothers and sisters. We don't have any problem with the Hausa that wants to go, but I have problem with the Hausa that wants me to be part of Nigeria. And I'm asking why. Can I come and be doing business that you do not want me to come and do in Hausa land? I want to sell alcohol. Are you going to allow me to sell alcohol in the north? No. I want to drink alcohol. Are you going to allow me? I want my wife to wear jeans and skimpy, skimpy. Are you going to allow me? No. So why do we have to be together? And the same Hausa people, they are rich people, they come to abroad. They are looking at all these fine, fine girls in London as they're going, hey, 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 whoa, bra and pants alone. They go on Oxford Street and they have their wife there, but they're using one side eyes to look the girl that has nakedness of just the cleavage. Ṣé cleavage ló ń pè òyìnbó yẹn? Ẹ ti yé yín. Most of these girls, they don't wear this bra anymore. Everybody just put on clothes, they're walking. Go to London, go to Oxford Circus. You see them there. Oh, they walk púpọ̀ jù. You just look and go away. Or you can wear dark glasses like some people, they wear dark glasses, they're looking at them. But let the girl know they are watching him. But at home, you are giving Alaja 20,000 naira to remove her pants. Her pants on a broad day street light. Then you can't go on holiday. You don't have a job. So how are you going to go on holiday in Nigeria?
The Hausa knows the juicy, juicy business that they know that they've locked everybody. Everything there's corruption. 15 billion is missing. 2 billion is. These are money that is meant to be used for Nigerians. But they are not using it for Nigerians. They are using it for themselves. Abba Kyari is complaining about the food in the prison. If they've done the prison very well, you should not even be complaining about prison food. In UK, people eat good food in the prison. Prison is meant for you to go there, remorse, depending on your crime. Maybe you feel sober. One of my release the girl, I talked about that before, Baby P. I think the girl is going through a parole. She's been there, I don't know how long, but she might be released very soon. You know, that for parole to release you back into the society, they must have known that you are probably ready to come back into, because the moment you commit crime, you lose your liberty. But in Nigeria, the people have not committed crime, but they are already, you've all lost your liberty in Nigeria. There's no freedom. Don't let these people tell you PVC. There's nothing. Election will not hold in Nigeria in 2023. It will become more anarchy. I know you don't want me to go into that angle. Go and sign a petition. They are using our money for the northern Nigeria. Morimbe, Mr. Dari Samuel. Ilẹ̀ Yorùbá ti dúró. Ẹ fọkàn balẹ̀ yín tẹ́ wà ń lé. Wọn náà wọn kàn tí gbọ́, it doesn't matter. When Yorùbá nation and all the gbigbigbigbi start, everybody will hear because everything will be stand still maybe for a couple of days. Ẹ mọ̀ kémi máa ń sọ̀tọ̀. Yorùbá nation is not just going to happen without some standstill. And you know what I mean by standstill. Tí bá ti sọ pé standstill, M1 nìyẹn. Things will go pro, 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 pro. Every, hey, hey, ba, ba, but within 2 months. Because we will be defending the land that they want to take from us. Let's watch this and I'll come back on the seat. We probably stay maybe till 6 o'clock, then I stop the broadcast, maybe go on a short break, and if I have time, I come back. If not, we leave it for another day. Let's listen to this man. It's coming up. Push. Yeah. Ṣé kò wọlé ni?
Which is it for you, Dr. Obadiah? Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna?
In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers. Let me make some revelations to you.
That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers.
Yes.
That's big.
Yes. Yeah. Okay. How would the government just say, "Oh, it is revenge killing" and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations. Some of us also have our own intelligence networks. Have met with some of the bandits.
Ẹ máa gbọ́ o.
We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase two.
What is the phase two?
The phase two is They will go into the urban
They'll bomb the train. They'll go to the airports.
Going from house to house.
They've done that already.
Killing prominent
Yeah. What's going to happen?
I can tell you, this is the game plan.
That's the game plan.
By 2022, they want to start a civil war in Nigeria.
A lot of Nigerians, the man sacrificed himself. Let's hear this other man. Let's hear this other man. It's coming out. Let's hear this other man.
Let's hear the second man.
This is 2021. Some people are already getting ready to kill themselves over 2023. And they don't even know whether there will be 2023.
Eh?
They don't even know if there's 2023, whether they will still be around.
Eh?
There's nobody here who can say for sure that we will still be around by tomorrow. Nobody.
Ah, okay.
It is God who determines who will still be around by 2023.
You're right.
Somebody said to me, "Sir, who do you think should be president in 2023?"
President of what country?
I said, "President of where?" He said, "President of Nigeria." How are you sure Nigeria in 2023?
There will be Nigeria?
How are you sure?
How are you sure?
Can you swear?
Are you swear?
I pray there will be. Oh, so don't misquote me.
Bàbá dọ́gbọ́n sí, bàbá dọ́gbọ́n sí, bàbá dọ́gbọ́n sí, bàbá dọ́gbọ́n sí, bàbá dọ́gbọ́n sí.
Are you sure?
Ẹ̀hẹ́n. Ah, bàbá ìdọ́gbọ́n sí, bàbá dọ́gbọ́n sí. Bàbá ní, "Are you sure? Are you sure there will be 2023? How are you sure there will be 2023?" Bàbá tó ti gbọ́n. Bàbá ti gbọ́n. Bàbá yà fi gbogbo ẹnu sọ̀rọ̀. You better understand. Pastor kí ni yẹn jẹ́? Ẹ rán mi létí ẹ̀. Ìyẹn ní, "I'm already making my arrangements how I'm going to travel. I can speak to you from anywhere in the world." Bàbá Adébóyè, bàbá tó gbọ́n. Bàbá ní, "Are you sure there will be 2023 president of?" When that person asked Bàbá Adébóyè pé who is going to be president, bàbá ní, ẹ má kó bá mi o, 2023 kẹ̀ tó sure pé 2023 máa wà. Bàbá kẹ̀, bàbá tó gbọ́n. Ẹnà máa kẹ̀ ní Kóìkì àbí tẹ́ máa sọ kọ́ nìyẹn. Bàbá tó gbọ́n, bàbá tó gbọ́n. Kí ló ń pa yín lẹ́rìn, Alhaji Idris? Àbí ṣé kí n tún play lẹ́ẹ̀kan sí? Who wants to hear it one more time? I just come across that video while I was preparing for the show. I was like, "Ah, are you sure there will be 20 20?" Look at them, they're waiting for 2023. All these people, all these politicians, they know that there's not going to be 2023. Some of them, 2023, they'll be in America. They'll be looking at 2023 on the ground from America. Even Tinubu will not be in Nigeria 2023, probably be in his house in UK. Okay, wọ́n ní ká tún play lẹ́ẹ̀kan sí. Wọ́n ní ká play lẹ́ẹ̀kan sí. Hey, Nigeria. Hey, let's listen to Baba again. Baba, oya, come on, come on, Baba. Baba, come. He dey come. Baba dey come. Baba dey come. Oya, Baba, oya, Baba, come up now. Baba, come up now. Ó ti ń bọ̀, ẹ ní sùúrù. Ó ti ń bọ̀. Ẹ̀yà, ó máa já.
This is 2021. Some people are already getting ready to kill themselves over 2023. And they don't even know whether there will be 2023. They don't even know if there is 2023, whether they will still be around.
Eh?
There's nobody here who can say for sure that we will still be around by tomorrow. Nobody.
Nobody.
It is God who determines
Yeah, we know it is God. Always God.
who will still be around.
Yoruba nation is not God. It's Yoruba nation, Biafra nation.
Somebody said to me, "Sir, who do you think should be president in 2023?" I said, "President of where?" He said, "President of Nigeria." How are you sure there will be Nigeria?
There will be Yoruba nation, not Nigeria. Bàbá ti gbọ́n. Bàbá tó gbọ́n.
Sure?
Are you sure?
Can you swear?
Can you swear? Bàbá tó ní, can you swear? Ṣo lè ṣe pé? Swear in Yorùbá mi, ṣo lè ṣe pé?
So don't misquote me.
Don't misquote me o.
But are you sure? Are you sure?
E go sweet. Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́, ẹ̀ ń béèrè pé, ẹ̀yin béèrè pé ta lẹ́lẹ́dùmarè. Ọmọ Yorùbá wà ní Azerbaijan, One person sent a message to me that he's trying to get his paper, resident permit in Azerbaijan. In Azerbaijan. Ọlọ́run ṣiṣẹ́ lọ́wọ́. We only have about half an hour. Ee, kí ló ń pa yín lẹ́rìn? Ìyá mi Dorcas, ìyá mi Kẹ́mi, ẹ̀yin náà rẹ́rìn. Ọ̀dà bàbá ló Kóìkì kọ́ ló sọ, ẹ má ní Kóìkì, bàbá ló fẹ́ ẹ. Ta ló sọ̀rọ̀ yẹn nísìn? Kẹ má ní Kóìkì o. Ta ló sọ̀rọ̀ pé there will, are you sure that there will be 2023? Ah, president of what country? Can you swear? Ta ló sọ? Ẹ bá mi dárúkọ ẹni tó sọ, torí pé kọ́ má lọ́wọ́ program nísìn, kọ́ má sọ pé nǹkan mi ní Kóìkì sọ. Ta ló ta la wò tán nísìn? Èmi ò mọ orúkọ wọn o. Ta ni bàbá ta wò tán lẹ̀? Àwọn bàbá tó ti gbọ́n, wọ́n yà ń fi bí òwe bí òwe. Wọ́n ní tí màálù bá ń bọ̀ báyìí, àgbàlagbà ya máa sá, ọmọdé ló máa ní kí ló ń ṣẹlẹ̀, máa bọ̀, máa bọ̀. Tí màálù máa ya kan mára ògiri. Bàbá ya tètè fi bí ọgbọ́n bí ọgbọ́n. Can you swear? Bàbá yẹn ní can you swear? Bàbá wo ló sọ? Ìyẹn kan ní bàbá Adébóyè. Ẹ̀hẹ́n, tí bàbá Adébóyè la play tán yẹn. Ah, ẹ̀hẹ́n, Mr David, so bàbá Adébóyè la play tán lẹ́ẹ̀kan yẹn. Ẹ̀hẹ́n, mo mọ̀ kí bàbá Adébóyè ni yìí. Bàbá yẹn kọ́ ló ní Redeem Christian Church. Ah, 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 bàbá Adébóyè ló sọ gbogbo ohun tó sọ tán yẹn pé can you swear? So lè ṣépè sí pé there will be 2023? Tó tún ṣépè nínú ṣọ́ọ̀ṣì ni. Bàbá yẹn ní can you swear? Sọ fún yín pélé Yorùbá ti dúró. Àní káwọn ọba jáde kọ́ dífá, kọ́ ṣe fídíò, kọ́ dẹ̀ sọ pé intífá sọ ni pé ilẹ̀ Yorùbá ò ní dúró. Màá dẹ̀ rọra ṣe kíni, màá pa laptop yẹn dé, màá lọ ṣiṣẹ́ cleaning, £11 an hour. Màá lè máa gbọ́ owó jọ, èmi àti family mi, màá lè kó wọn lọ holiday, bí a máa lọ sí France ní ká lọ sí Disney. America lè wà too expensive láti kó yàn lọ sí Disney. Ìgbò tó ṣiṣẹ́. Mo rí bẹ́ẹ̀, bàbá mi S Lawal, gbogbo ara ni mo fi ń kí yín. Mo ń gbọ́hùn yín lórí voice, mo ń gbọ́hùn yín, ẹ fọkàn balẹ̀. Ẹ̀yin tẹ́ wà nílé àdúgbò ẹ̀ kò mọ̀ dáadáa, tó bá gbọ́ gbòòs níbì kan, kò mọ ibi tó fẹ́ jáde sí pẹ̀lú wọn. Ọkùnrin, ó gbọ́, ọkùnrin tó wà nílẹ̀ Yorùbá yìí láti lọ jàmàlà tewédú dáadáa. Ìtò a máa defend àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa. Kò Fúlàní fẹ́ fi wọ́n ṣọṣẹ́, wọ́n ń waste wọn dànù nílẹ̀ Haúsá ni. Ṣé n fi fídíò kan wọ̀nyí? Ó dà ń pò orí YouTube wa ló wà, orí Facebook, because some of those YouTube videos, I don't like posting them anymore on YouTube, because we can't afford to let all our platforms to be taken down by this social media network, because our platform is a big target for them. With about 320,000 followers, sometimes you ask yourself, where are all these followers? But iṣẹ́ àwọn platforms nìyẹn. That's what Facebook is doing, but we are not concerned. I'm not bothered. Ẹ̀yin tẹ́ wà, ẹ bá máa share, ẹ bá share. Let me show you this video. This is what they want to do for Yoruba land. Ká máa wá rìn lójú títì. Mo ń bọ̀, I'm gonna push it now. Let's push it so you can come and see what I'm talking about. You think I'm joking? This is what the Fulani want us to do. Should it change? I think it has changed. One minute. I think it has changed. Yeah, now let's watch this video. Let's watch it together. This is what the bastard Fulani want to turn Yoruba land. Ká wá di ẹrú, ká máa sá káàkiri. Can you see? Can you see people? Can you see them? Children mostly. Can you see them? Wọ́n ti lé gbogbo wọn kúrò. Can you see them? Can you see bandit attack? Who is bandit? These are terrorists. Ẹ̀yin tẹ́ wà nílé, tẹ́ bá jẹ́ ọkùnrin àti ọkùnrin dáadáa, ẹ lọ dira dáadáa, because ẹ̀yin lè máa defend àwọn obìnrin wa àtàwọn ìyàwó wa àtàwọn ọmọ wa. Ẹ má ní ẹ̀ ń lọ sí Ojú Ẹlẹ́gba, ẹ mọ́ pa Ojú Ẹlẹ́, ẹ fà àwọn tó wà lójú Ẹlẹ́gba sílẹ̀, ẹ fà àwọn tó wà ní Kwara sílẹ̀, àwọn á dì pẹ̀lú wọn níbẹ̀. Anywhere tí wàhálà yẹn bá ṣẹlẹ̀, kẹ́ make sure pé kẹ́ jáde tán. We have a caller. Like I said, at 6 o'clock, so we are just count down. We will bring the show to an end. Hello, caller.
Hello sir, mo rí pé Ẹ ti fún wa ní new number now. This is
Just for calling lele nìkan. The other number is still working, but this one is much swiftly to receive calls. That's why, yeah, the other number is still working. But go ahead.
Okay. Moses ló ń sọ̀rọ̀ láti America.
Mr. Moses from US.
Video Pastor Adeboye tẹ play sí yẹn. Yeah, video Mr. I mean Pastor Adeboye tẹ play sí. As at yesterday, mo rí kan lára àwọn agitators, I believe máa yẹn, Muslim máa yẹn. Ó sọ wípé Pastor Adeboye wípé ó fẹ́ dá party sílẹ̀ nínú church. So mi ò mọ how true is that. Ó dẹ̀ ń sọ wípé tí Pastor Adébóyè bá dán nǹkan bẹ́ẹ̀ yẹn wò, ogun ló máa dá bá. So mo fẹ́ kẹ́ bá wa find out bóyá òótọ́
A ní láti dá tẹ àwọn ẹ̀yin kánjú ni ẹni tó lọ gbéyàwó bá ní ìbí tó bá ṣe party yìí bá gbọ́ àbá ṣé party yẹn, ṣé inú òkùnkùn lọ ti fẹ́ ṣe ṣá àbí inú ẹ̀mí? Ẹ ní láti kí ni mo fẹ́ lọ find out fún àwọn ní kó gbé jáde káwa rí. Àní gbogbo wọn ń díbọ́n ní sẹ́ ilẹ̀ Yorùbá ti dúró, wọ́n ń díbọ́n ni, má worry ara yín.
Àmì o bàbá.
Díbọ́n ni Mr Moses, ẹ má worry ara yín pé wọ́n fẹ́ ṣe party kan politics. Ẹ ṣe gan party wo lọ́ fẹ́ ṣe? Ẹ wo ń tọ́ sọlẹ̀ Haúsá dì, everybody is running away. Ẹ̀yin tẹ wà ń lé, ẹ má kọ́ kó wa lẹ́rú, ẹ dúró tán dáadáa. Look at it. Can you imagine that this looks like we just got independent, where people are running all over the place? Wọ́n ní Hausa have take over Agege. Ẹ̀ gbogbo ẹ̀ náà la máa dín pẹ̀lú, ó kù díẹ̀ nìbọn ró. So you can see, look at what they've done to the north. And this is why we are saying that enough is enough. Go and sign the petition. Don't let us. Yes, you can't post it on Facebook does not mean the link is not working. I know they've changed the interface. Mo ní màá sọ̀rọ̀ lé lórí kó tó di pa máa lọ because I only have about 20 something minutes left. At 6 o'clock exactly, 31st of March 2022, we're going to end the program. So when you look at this again, I'm going to do another test run. I'm going to put my name, my details. As usual, I'm going to remove my email address. Ẹ rí pé níbí báyìí, wọ́n ti fi sí pé select a country code. Tẹ́ ẹ̀ bá select country code, bó ṣe wà nísìnyí, tẹ́ bá submit ẹ̀, kò ní lọ o. Ìtorí pé UK lèmi wà, ẹ ní láti lọ highlight kẹ wá ìlú wo ni tọ̀dọ̀ ti yín níbẹ̀. Èmi nísìn United Kingdom ní, so I have to come all the way to the down and then click on the U under UK. You can see there +44. Mo ní láti fi zero sí mọ́, màá yọ zero yẹn. Ṣe rí alàgbà kan pè mí láti ilé ní ọ̀sán yìí, no, láti Côte d'Ivoire, because nígbà tó ń sọ pé Abidjan, mo ní ìlú wo ni Abidjan? Wọ́n wá ní Côte d'Ivoire. What they were doing was àwọn ń fi code yẹn sí, and at the end of the day ó tún show +23 ní select country code. Ẹ lè ṣe méjèèjì bẹ́ẹ̀ o, ẹ gbọ́ wa yé dáadáa o. Please post the link of the petition. Okay, yeah, we can post it on the YouTube but not on Facebook. I mean, that's not a problem. I can post it on YouTube. It's only Facebook that is saying that we can't post it. And I hope Ilan, all the other self-determination organization will write officially to Facebook and explain to them that this is not a spam. This is to tell our people to go and sign a petition so that we can leave Nigeria peacefully. And if Facebook then refuse, tá bá ní proof yẹn lání, àwa mọ̀ tá a máa ṣe fún wọn lọ́jọ́ iwájú. A ní láti sọ yẹn nísìnyí. So let's come back to this petition. Eléyìí wà very very important now. Tẹ́lẹ̀ wọ́n ò fi eléyìí sí select this country code, okay? Wọ́n ṣe àdèlé mọ̀ nísìnyí ni. Tẹ́ ẹ̀ bá change ẹ̀ nílùú tẹ́ wà, I don't know which country you are. You could be in Uganda, Togo, Tunisia, Turkey, Sweden, Switzerland. I hope nobody's in Syria, but you never know. Thailand, mo mọ àwọn ẹ̀gbọ́n mi tó máa ń pè mí láti Thailand. Ó tẹ̀ tó jọ́ mẹ́ta, maybe iṣẹ́ ni kò jẹ́ kí n rí wọn lórí broadcast, or maybe because of our software that is messing around with the YouTube. So ẹ ní láti highlight ìlú tó jẹ́ tọ̀dọ̀ tiyín. Facebook have collected money from zoo government. Okay, well, we deal with them. Ẹ má worry. So now, ẹ rí pé I have changed the select country code to UK. I don't have to put zero anymore. So now I'm gonna say ọkùnrin ni mí. I'm gonna put my age. Then I'm gonna put my state. Because èmi ti submit ẹ̀ rí, so it's gonna come back and tell me that this number, you cannot add two numbers, same number Two times, kò ní gbà wọlé. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀, ẹ fún mi ní another 30 seconds. Once again, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa all over the world. So bí ṣe ń sọ lọ, o ò lè lo nọ́mbà kan lẹ́ẹ̀mẹ́ta lẹ́ẹ̀mejì. Mọ̀ pé ọ̀nkùn mi kan pè lẹ́ẹ̀kan, wọ́n ní ah, kò bá wọn àwọn káwọn filẹ̀ lẹ́ẹ̀mẹ́ta náà. Ẹ lè filẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan náà ni. Ẹ jọ̀ọ́, ẹ gbọ́ àlàyé yìí. Ẹ Facebook ò gba link wa, kò mí pé link yẹn ò ṣiṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ link yẹn ò ṣiṣẹ́, a send ẹ̀ sórí Facebook. Àwa kọ́ la ní Facebook, but mo believe pé wọ́n láti challenge Facebook àwọn ìlànà. Koiki, I'm not able to post. Òun náà ni mò ń ṣàlàyé sẹ́, ìyá wa Adémọ́lá. Facebook ni kò jẹ́ ká post ẹ̀ sórí timeline wọn for now, but until tó bá lọ write Facebook láti complain fún Facebook pé link yẹn ò ń ṣe spam. Ẹ mọ̀ pé millions of people have been posting it on Facebook, so for whatever reason Facebook might decide that as far as they're concerned is a spam. Àwa la máa láti lọ ṣàlàyé fún Facebook pé no, eléyìí ò kì í ṣe spam. This is an official website that is discussing how to get the numbers of our people. That's all. But kò mí pé torí kò wọ lórí Facebook kò wá ṣiṣẹ́. No, I think that's the wrong impression that I think I've been hearing in the last 72 hours. People have been saying, "Ah, link yẹn ò ṣiṣẹ́ o, Facebook ò gbà." No, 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 no. Kò ní kankan ṣe pẹ̀lú Facebook, okay? Ẹ má mix it up. Kò ní kankan ṣe pẹ̀lú Facebook at all, at all. Ẹni bá fẹ́ lo link yẹn, ó lè lọ sórí Google kó search fún, kó lọ sórí Microsoft Edge or Safari or whichever one you're using. It has nothing to do with the operation of the website. It is only the link that is not allowed to be posted on Facebook. Nothing more than that. Ẹ má confuse ẹ rárá. Kò dẹ́ ṣe orí Facebook nìkan lẹ ti lè post ẹ anyway. Ẹ lè lọ post ẹ sórí Twitter, ẹ lè lọ post ẹ sórí Instagram, ẹ̀yin tẹ ní TikTok, orí WhatsApp. Ẹ máa gbé every day, ó yẹ ká máa gbé sórí status wa. I do that as well myself. The link is working. Ẹ má fi any impression síta pé link yẹn ò ṣiṣẹ́ torí pé kò ṣiṣẹ́ lórí Facebook. That is a wrong assumption. It should never be tolerated to be said by anybody. So èmi ti fílẹ̀ rí, ká tún test ẹ̀ pé ṣó máa gba nọ́mbà mi wọlé àbí kò ní gbà. Òun la fi ṣe nísìn. So now ẹ ti rí i pé mo ti kọ orúkọ mi sí, Ọláyọmí Ọlákúnlé Kóìkì. Email address is optional. Bẹ́ẹ̀ bá ní email, ó sì máa lọ. Kò ń ṣe dandan ni pé kẹ́ ní email. Ìta ló tún sọ pé, "Are we going to sign a new one?" Ibo la kí ṣe ẹ gbọ́n nǹkan tá à ń sọ látẹ̀ǹkan ni Mr. Sikiru. Ta ló béèrè yẹn náà? Alhaji Idris. Ẹ̀yin ní láti níwọ̀n bíi ti báwo ṣe bẹ́ẹ̀ tí ẹ̀yin ti sign. All we are trying to say is that, okay, tẹ́ bá lọ gba nọ́mbà lọ́wọ́ àwọn èèyàn tẹ́ fẹ́ fill ẹ̀ nísìn, right? Interface yẹn ti yàtọ̀ sí bẹ́ẹ̀ ṣe fill ẹ̀ tẹ́lẹ̀. Kò mí pé tẹ́ ti fill tẹ́lẹ̀ yẹn ti dọ̀dọ̀ tí yẹn ti cancel. Ṣe rí, we need to let me, I know, I understand, we are all concerned, ṣé orúkọ mi ti wà níbẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ ti fill already, ẹ̀yin kọ́ là ń bá sọ̀rọ̀ nísìn. Ẹ̀yin tẹ́ ti fill ẹ̀, tẹ́ tún fẹ́ báwọn èèyàn fill là ń sọ̀rọ̀ fún nísìn. Ẹ gbọ́ wáyé dáadáa, because these are the little things tẹ́ máa lọ sọ nínú group. Ah, ọmọ ee, ah, mo máa post ẹ lọ sórí Facebook, kò ṣiṣẹ́. Ah, link ò ṣiṣẹ́ ní, èmi náà sọ bẹ́ẹ̀, kò ṣiṣẹ́. And that is the message that people will put all over the place. Ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ àwọn ọmọ mi wá. Ṣe fẹ́ dá sórí ètò ni mà? Hello ma. Ah, láti location 9. Okay, so nobody is signing a new one. Ẹ má bẹ́tẹ̀ fẹ́ sign new one, kò ní gbà wọlé anyway. So òun ni mo fẹ́ ṣe ní bíbá yìí nísìn. Mo fẹ́ sign number mi again, kò ní gbà wọlé. À ń ṣe Nàìjíríà, Nàìjíríà ló ń sign ní voters card lẹ́ẹ̀mẹ́ 20. Èèyàn kan máa ní voters card kan, á fill ẹ̀ lánìmọ̀ṣọ́, á lọ sóṣòdì, á lọ sí Mushin, ẹ̀rí the same voters card ló máa lò káàkiri. Fake country, ìlú tó ní làákúrí kankan. So bá ṣe ń sọ lọ, to rephrase it again, ẹni tó fẹ́ post ẹ̀ sórí Facebook, Facebook ni kò gbá wọlé. Kò mí pé íńtánẹ́ẹ̀tì tí ẹ fẹ́ fi ṣe òmìnira Yorùbá 2022.org kò ṣiṣẹ́. No, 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 no. Ẹ jẹ́ káwọn èèyàn béèrè béèrè o. Ìdí tí mo ṣe wà níbí báyìí nìyẹn o. Ó pè mí kọ́ béèrè kí n get it right.
Dàn pé kíyàn kan pè mí kó ní Kóìkì òun gbọ́ pé wọ́n ní ẹ link yẹn ò ṣiṣẹ́. Màá ní ẹ̀ báwo ni kò ṣe ṣiṣẹ́? A post ẹ̀ sórí Facebook, kò ṣiṣẹ́. Ṣe rí pé ọ̀rọ̀ yẹn e get as e be, because ẹni tó sọ pé wọ́n post ẹ̀ sórí Facebook pé kò ṣiṣẹ́, ṣé kò ṣiṣẹ́ yẹn mí pé link yẹn officially, ẹlòmíì ò tẹ̀ lọ sórí link yẹn láti click on it. Ó kàn ní wọ́n post ẹ̀ sórí Facebook, ọmọ kò máa ṣiṣẹ́ kẹ́. Ah, kí la máa wá ṣe sí báyìí? Òdìgò be ah, òun sọ pé Kóìkì irọ́ ló ń pa, kí ni yóò lè ṣiṣẹ́? Gbogbo kí ni information yẹn ó dẹ̀ máa gbogbo wàhálà tá à ń ṣe yẹn, à ní ṣe wàhálà lásán o. Ṣe jẹ́ kó bí mi, èmi lèmi ṣètò, ẹ má worry, èmi máa handle ẹ̀. Àwọn tó ò bá understand, ẹ má send the message sórí new phone number yẹn o. Ẹ bá send ẹ, mo ní ká mo sọ fún yín o. Bíyàn kan send the message, mo ní ká. So the other number yẹn sì ń ṣiṣẹ́, ìyẹn for receiving messages. Tẹ bá pè sórí ẹ̀ náà, mo lè gbé, but sometimes ó máa ń disconnect. Eléyìí is just for people to be able to reach out to us quickly. Ẹ má send the message sínú ẹ, mo bẹ̀ yín ni. Anybody message tẹ bá fẹ́ send, ẹ máa send ẹ sí 07594050979. Eléyìí a kàn fi pé tẹ bá ń pè wá ká lè bá gbọ́ra wa yé. The link is working perfectly. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run. So now mo fẹ́ submit ẹ̀ nísìn bí ẹni tí kò jẹ́ pé kò mọ̀, but kò ní gbà wọlé. So now tí bá click submit nísìn, nǹkan méjì ló máa jáde. Ó ní "Oops, invalid email." Kò mí pé torí ó sọ pé "oops" yẹn nísìn, ẹ̀hẹ́n, kò ṣiṣẹ́ náà. Ntẹ̀kọ̀ máa ṣe ni pé ẹ click OK. Tó bá jẹ́ pé ẹni tó ṣẹ̀ fẹ́ submit for the first time, á sọ pé "submitted". Tó bá jẹ́ pé ẹni tó ti submit tẹ́lẹ̀, ẹ̀dá ohun tó máa sọ nísìn. Ṣẹ̀gbọ́n, ó ní "Oops, phone number already exists, phone number already exists." So bó ṣe jẹ́ nìyẹn. Ṣé kí n tún sọ? Mo ready láti tún sọ ká tó máa lọ. Ṣó yé wa? Yes. Kò yé wa? No. Mo ready. Ẹ̀yin ẹ má worry, ẹ̀yin tí ẹ má ní kíyàn kankan, olúkálukú tó ń wo program nísìn, ṣó yé wa? Yes. Kò yé mi? No. Tí bá ti rí no, mo láti tún ṣe nìyẹn, because a fẹ́ jẹ́ káwọn èèyàn wa mọ ohun tá à ń ṣe yìí. Táwọn bá ti mọ, is a waste of time. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá wá lè ṣe, ẹ take a picture, ẹ send ẹ̀ sí gbogbo àwa tá à ń sọ̀rọ̀. Àwa máa mọ àwọn tó máa bá wa filẹ̀ lẹ́yìn. That's all. Ṣíkẹ́ni kò le rárá. Ṣó yé wa? Yes. Kò yé wa? No. Màá repeat ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó sọ fún mi pé my number already existed, we need the 5 million. Okay, ẹ ṣé gan ni. Wọ́n ní yes, ó yé wa. Ẹni tó ń pè sórí the other number yẹn, bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní a ní ànígbà call lórí nọ́mbà yẹn. Ẹ má bínú, torí tí bá pick ẹ̀, ó lè cut off, a máa frustrate gbogbo wa. Bí a ti bá ṣètò, mo lè máa pick ẹ̀, ìyẹn ṣe problem, àmọ́ pé a sí lórí program. So lẹ́ẹ̀kan sí i, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátápátá nílé lóko. Èmi kọ́ ni mo sọ, Ọlọ́run ọba ló ní ètò. Ó ti ń tò ó kó tó bí mi ni Ọlọ́run ti mọ̀ pé ilẹ̀ Yorùbá máa dá dúró. Kẹ̀ má rò pé bóyá gbà táwa bẹ̀rẹ̀ ni Ọlọ́run ṣe sọ pé Yorùbá no. Kó tó bí wa lọ́lọ́run ti sọ pé ilẹ̀ Yorùbá máa dá dúró. Ó ń gbẹnu tiwa sọ̀rọ̀ ni. Ẹ lè máa like bá ṣe ń sọ, kò matter. Ẹ lè máa bínú sí wa, ìyẹn kọ́ ló matter. Èyí tó matter ni pé ilẹ̀ Yorùbá fi dá dúró, and that's all. Ẹ Yorùbá ò kì í ṣe tèmi, tí gbogbo wa ní. Everybody ló ní, àtàwọn tó support náà, kò matter. Tó bá yá wọn wá support wa, ìgbà díẹ̀ ni. Nígbà tí gbogbo ẹ̀ bá di pé bó ṣe láti rí, wọn ò ní ní choice, because kò ní sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́ very soon. So kò ní sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà mọ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin èèyàn wa. Mo rí yín bẹ̀, bàbá mi lẹ́ẹ̀kan sí S Lawal, mo kí yín o. Ìyá mi Ẹ̀bùn, ẹ jẹ́ kí n kàn kí ẹ̀yin olólùfẹ́ wa ká tó máa lọ díẹ̀díẹ̀. Ìyá mi Grace, mo kí yín. Alhaji Idris, mo kí yín o. Abiodun Wasiu, gbogbo yín ni mò ń kí, gbogbo yín náà lẹ jù mí lọ pátápátá, mo kí yín bẹ́ẹ̀. The link is working fine. I bought a big note given to some people to write names and the link is functionally very good. Samson Adekunle, ẹ ṣé gan ni o. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí. Ẹ má bínú o, YouTube wa for some days now, a máa lo fóònù wa, kò sí nǹkan tó bàjẹ́ níbẹ̀. This is the back end. Ẹ̀yin tẹ́ ń wo lórí YouTube, this is what the back end looks like. The only thing is I cannot show you the house because of my own, not my own, but it's a family house.
There is no point. Ẹlòmíì lè ṣe lè ní Koiki ò ṣe gbé kámẹ́rà yẹn sókè kó òun tó wà lẹ́yìn laptop yẹn. Ẹ má lọ síbẹ̀ yẹn. Ilé tẹ̀ ń rí ti tó. At least ojú mi méjì lẹ̀ ń rí. Ẹ̀yin tẹ́ wà lórí YouTube, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ojú kan lẹ̀ ń rí. But ẹ bá lọ sórí YouTube, ẹ lọ wo YouTube nísìnyí, ẹ rí pé ojú méjì ló ń show, because n tí mo ṣe ni pé mo split screen yẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Thank you so much, Alhaji Idris. Ẹ ṣé gan ni, ìyàwó ẹ̀bùn. Mo ń kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Bàbá wa Ibrahim, we don't hate the Hausa people, but I don't want to be in Nigeria where I cannot practice Islam the way I want. You want me to practice Islam the way you want. I don't want to be in that country. This will be our last caller. Ó dà pé mo dájú yẹn mọ̀, tó bá jẹ́ pé the same person ní lórí the other number mi. Ẹgbọ́n sókè, tẹ fẹ́ dá sórí ètò ni. Ẹ ṣé gan ni. Àwa nìyẹn.
Àkàyè ń sọ̀rọ̀ láti Chicago.
Mo ti rí nọ́mbẹ̀, mo ti rí rójú yẹn náà bẹ́ẹ̀, mo ti dá fún jẹ́jú screen status yẹn mọ̀. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you so much.
Àpètò lágbà fún wa.
Inshallah, inshallah, inshallah. Ẹ ṣé gan ni. Thank you so much. Àwọn ò pẹ́ rárá, kíkí náà ni. Mo kí gbogbo ẹni tẹ́ wà ní Ifọ̀ local government, gbogbo local government pátápátá. Ẹ bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo mọ̀ pẹ́rù ń bá àwọn èèyàn. Kódà àwọn ìyá wa kan tó lọ bá wọ́n ní ẹ̀rù ń bà wọ́n, wọ́n ní because wọ́n máa gba ṣọ́ọ̀pù lọ́wọ́ àwọn. Mo ní à ṣọ́ọ̀pù kẹ̀, kò ní sí ṣọ́ọ̀pù mọ́. Ṣọ́ọ̀pù dáadáa lẹ máa wà nínú ẹ̀ tá bá gba Yorùbá nation. Ẹ má jẹ́ kí politician dẹ́rù bà yín. Ẹ fi orúkọ yẹn sílẹ̀. Kò sí politician tó fẹ́ mọ̀ pé forúkọ sílẹ̀, because politician àwọn fúnra wọn gan, wọ́n ti forúkọ sílẹ̀ lẹ́yìn ẹ̀. Wọ́n dọ́gbọ́n, wọ́n ti forúkọ sílẹ̀ lẹ́yìn, wọ́n ti sign. Àwọn politician, wọ́n ti sign bí wèrè. Wọ́n bọ́ ṣe wò mí tí o fẹ́ nà mí ni. Tó bá máa nà mí, wà kọ́kọ́ lọ gba visa, wà wọ UK. Tó bá ti dé airport báyìí ló máa bínú sí gbogbo àwọn tó wà nílé, bí mi náà ṣe ń bínú lójoojúmọ́. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní state kankan. Continue to push, continue to create that awareness. Wọ́n gbọ́ lórí internet. Ẹ̀yin gbà táyìn ti gbọ́, ẹ̀yin ní kẹ́ bá ọmọ lọ́wọ́ Kóìkì o. Ta ló ń jẹ́ Kóìkì? O lè tún dọ́gbọ́n agbẹnusọ Ìgbòho. Ẹ̀ kí wá lọ fi yẹn ṣe? Ẹ̀ kí wá fi yẹn ṣe? Òun mọ̀ ń fáyà gan. Ẹ̀hẹ́n, o lè ju fídíò kékeré sí wọn èyí tó ti download. We wish we can do more, but things is coming up very soon. Ẹ jẹ́ kí n wrap yẹn, ká má ti sọ yẹn. Ẹ jẹ́ kí n gbé yẹn pamọ́. Ilẹ̀ Yorùbá, ẹ tí mọ̀ nǹkan kan tá a fẹ́ bá wọn fà lórí ti media. Wàá gbọ́ wẹ́wẹ́wẹ́ ó bó ṣe ń wò mí, fake account, ó jókòó sẹ́yìn àbí má parẹ́. Ọlọ́pàá ọ̀ fún owó fún ẹ, o lè travel lọ holiday. O ti ń ṣe ọlọ́pàá for 20 years, o lọ holiday rí. O tẹ̀lé lọ sí ìlú ẹ mọ́, kọ́ má bàa jí wọn náà gbé. O wá ń wọṣọ ọlọ́pàá, òfin dẹ́rù bá àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Lọ sí ìlú ẹ, kó má wọṣọ ọlọ́pàá. Ìwọ lọ sí ìlú ẹ, wọ́n máa jí ẹ gbé. Ìkà ìlú wèrè. So thank you so much. We're gonna go now. We're just appreciating people until 6 o'clock. Mo kí gbogbo ẹni tẹ́ wà lórí Instagram náà. Let me appreciate our people on Instagram. Yoruba Nation for life. Thank you so much. We love each and every one of you. Again, those of you on the MixLR, we appreciate you. Wow, the number has actually gone up again, about six people. We love you all. We appreciate you. Morimbe, Mr. Betty Olanrewaju. Mo kí gbogbo ẹ̀yin ti France. Mr. Koiki, we don't need no Obas in Yoruba land anymore. Okay, má worry. All that will be, I sort it out. It's going to be a system that works. Ah, olóyìnbó kan tí bàbá Akíntóyè lò, mo post ẹ̀ lánàá. Kí n lọ wo kí lórúkọ òyìnbó tó lò yẹn. No caricature government o. Yorùbá nation is not caricature. Èyí tẹ́ ń ṣe nísìnyí, tẹ́ ń wò mí, ẹ̀yin tẹ́ ń ṣe APC, PDP, na caricature. Èèyàn mi ló wà níbẹ̀. So téèyàn tiẹ̀ bá ti wà níbẹ̀, that means pé wọ́n ló ní government. Government is meant to belong to the people, for the people. The people owns the government. Is the opposite in that nonsense country. Morimbe, Yawa Cole, Mr. David, thank you so much. I've introduced you to so many people. Yes. Keep them coming. Yes, #Jẹ́kọ́mọ̀. Okay, jẹ́ ká tẹ̀ fún yín ní bàbá wa Jẹ́kọ́mọ̀ tó jẹ́ mẹ́ta. Bí àtòrí bàbá ti jáde nísìnyí, àlàáfíà ni bàbá wa, kò séwu rárá, ẹ fọkànbalẹ̀. Let's just leave him to continue to rest. Let's just watch this before we go. I still have about less than 4 minutes. Ó dà kí mo ṣe lè push eléyìí wọlé. Èwo ni bàbá wa tí kò ń Ẹ ká lo, a máa ń play tó máa fi ń jó lẹ́sẹ̀ pé àwọn ńlá wa, ẹ má máa pè wá lálejò mọ́. Ẹ jẹ́ ká gbọ́ ilé ká tó máa lọ. Ẹ jẹ́ ká push ẹ̀ wọlé sínú broadcast. Ó ń bọ̀ díẹ̀. Jesus is my father. I just sign on my family members. Thank you so much. Jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀. Jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀, jẹ́ kọ́ mọ̀. Ẹ̀rọ wọn ọ̀la ni mò ń gbọ́ yẹn. Etí ẹ̀ dín ni. Gbogbo yẹn ò ní sí o. Gbogbo ẹ̀yin tẹ máa fi halẹ̀ mọ́ àwọn èèyàn nílé. We won't be able to, we won't tolerate all that. We won't tolerate all that nonsense in the new nation. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ ẹni tó ń sọ̀rọ̀ yẹn, mo mọ wọn dáadáa. Etí ẹ̀ dín ni, etí ẹ̀ dín ni. Tó bá yẹ pé mo wà níbẹ̀ níjọ́ yẹn, màá gbá etí òun gan, màá gbá etí ẹ̀. You see, we cannot allow the same madness of Nigerianness to be taken into a Yoruba nation. We must have dignity. We must respect everybody. We can disagree. Oh yes, I might disagree. We're not taking calls anymore. I'm so sorry. I only have 5 minutes and I have to go at exactly 6 o'clock so that I came out to relax there. So thank you so much, African Confidential. I can't wait to hear Igboho is in Germany. Okay, very soon. Ẹ fọkàn balẹ̀. This is what brings his arrest, Koiki. Okay, wow, yeah. Jẹ́ kó mọ̀. So lẹ́ẹ̀kan sí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. That guy shouting Jẹ́ kó mọ̀ needs to get an award. Ah, tí mẹ́rin tó jẹ́ ni. If we can find that person, I would love to speak with him. Ẹni ẹ̀kọ́ ó lè jẹ́ fóònù kékeré kan ló kàn fi ṣe fídíò yẹn. Wo bí fídíò yẹn ṣe go viral. Ẹ wo ibi tó ti gbé látòkè. Òun nìyẹn ló ń bọ̀. Ó tún ṣe analysis, ó sọ aṣọ tó wọ̀ in the navy blue shirt. Ẹ̀rọ pẹ̀lú yẹn ti bá BBC ṣiṣẹ́ rí ni. Talent ti pọ̀jù nílé, wọ́n pamọ́ yín lára ni. Ẹ jẹ́ ká gba Yorùbá nation. Ìwọ gan wàá máa busy, òní ráyè lọ mọ́ṣáláṣí gan. Inú ilé ló ti máa kírun. Bí a Friday Friday nìkan ló máa lọ sí jímọ̀. Wàá lè lọ holiday. Ah, àwọn èèyàn lọ holiday. Ah, àwọn beautiful beautiful sisters. Politicians sọ, "I take you to Abuja." Ó fi lọ nà ní, ó fi lọ nà nǹkan nìyẹn o. "I take you to Abuja. Have you been to Abuja before?" You know, and yeah, "I've never been to Abuja before." Okay, I buy you a ticket. Á dẹ̀ ra ticket fún ọmọ yẹn lóòótọ́. Àgbèdè Abuja bá sùn, kò ní sanwó ticket tó máa fi padà. Ọmọ yẹn máa wọ bọ́ọ̀sì padà wá sí Sẹ́kọ̀ọ́ ni. Mo ṣeré. Àwọn politicians, they are wicked. Ó máa fly ọmọ yẹn látẹ̀kọ́ pẹ̀lú aircraft. Ó lè gbé gan pẹ̀lú private jet. Á dẹ̀ bọ́ ọmọ yẹn sùn tán báyìí, á ti síta, á ní kọ́ ọmọ yẹn lọ wọ bọ́ọ̀sì kó padà sẹ́kọ̀ọ́. Olùbọ́ ṣe ń wò mí. All that nonsense, we will not tolerate it. Politician tó bá máa ṣe politician nílẹ̀ Yorùbá, you must be accessible for the people. Wọ́n ń pe kíní kan ní surgery ní bíbá, kò ń ṣe surgery ìyàn fẹ́ wọ́n máa là mí o. Wàá lọ rí politician ẹ̀, wàá lọ complain fún n tó ń ṣe é. Tó bá dẹ̀ ti ń complain fún báyìí, secretary ń take note. Ẹ̀hẹ́n, á tún máa bí ẹ pé anything mọ́, bó jẹ́ doctor ló abuse ẹni, bó jẹ́ nǹkan kan ló ṣe, bóyá abiṣẹ́ ni, wàá lọ complain fún MP. Lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń kọ lẹ́tà yẹn kó tó di one week. Ẹ rántí pé mo sọ pé mo submit fún my kìíní kan, information of freedom of information. Wọ́n ti send ẹ̀ sí mi, kò tí pé 30 days. I can't share that with you. It's already been sent to me. Ọlọ́pàá á disrespect yín. Ẹ̀yin ọlọ́pàá náà, pẹ̀lẹ́, àwọn ọmọ yín ò ní iléèwé tó dá lọ. Tá a bá ti débi tá à ń lọ, everybody will be taken care of. Ah, ìyá mi Tómilọ́lá Agnes, ẹ káàbọ̀ sórí ètò. Àti fẹ́ parí. We're just about 2 minutes away to leave the platform. So once again, let us understand that we are all inside a nation. The only thing that will change is just the image. Image tó máa ṣẹlẹ̀ will be, ẹ lè rò pé people might think it's a joke. Ó máa painful díẹ̀ o, but we will cross over the hurdles. Ó máa wà painful a little bit, but that hurdles, we cross it. If not, bí àṣà Nnamdi Kanu, kàkà kí Nàìjíríà wà, ayé àṣekínni ẹ parí ẹ. Kàkà kí Nàìjíríà wà, ayé àṣekínni, ẹ̀yin ni kẹ́ parí ẹ̀. Ọlọ́run dẹ̀ ló ń jàjà, kò ń ṣàwà.
Ó máa arrest gbogbo wọn ni. So that will be for me. Ẹ jẹ́ ká máa lọ. Ilé yá, ilé kókó ń tagbé. Thank you so much, everyone. We love you all. My name is Olami Koiki. This is Koiki Media. As we continue to create awareness for all our loved ones back home and outside Nigeria, for the reason why we must stand for the truth of self-determination. It's not a crime, and we will continue to tell the world that the Yorubas have come to stay, and nothing is going to stop it. Bye for now.
Túláàsì lẹ́gbàá. Àwa yìí là lọ́yọ́. Ẹ má pè wá lálejò mọ́.
All right, let's play the anthem and we check out. Thank you so much, everyone. Have a very good evening. Bye. And then if we have the time, we come back tonight. If not, it'll be tomorrow morning again. Bye for now. I hope those of you on the YouTube were able to manage it. We hope we can sort things out until then. Have a very good evening, those of you on the YouTube. Bye for now.